Sọ wípé kí n wá gbaṣu, ṣùgbọ́n ọ̀rọ̀ iṣu kọ́ ló ń ṣe mí. Mo ròdò mọ́ bólúwẹ̀rí, ó ní pé kí n wá gbẹja, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹja kọ́ ló ń ṣe mí. Ohun tó wù ní nípa lọ́rọ̀ ẹni, òun táwòrò má ṣe báyìí tààrò jẹ́. Nàlálẹ́ Friday táwa ń ṣàyè, níbi táyé bá ti bá wa làwa ti ń jẹ́. Tọ́ra wa kò mọ bí wọ́n jẹ́. Ẹni tó bá débẹ̀ ló rí.
It's not like I don't want to never know. But you see, most girls of this generation ni wọ́n ti di bàkúbàkú. Most of them wọ́n ti di olóṣó tán. So ẹ sọ fún mi, báwo lolóṣó ṣe máa ń ní ìyàwó rẹ̀ tèmi? Kò possible now. Mm. Oh. Okay. Mm. Oh. Oh. Àwọn ọkùnrin bíi ti báwo? Ókè, ẹ jẹ́ sọ fún mi. Tí àwọn ọkùnrin bá ti wá sọ wọ́n dolóṣó, ṣé bí fresh boy bíi tèmi báyìí tó jẹ́ pé ọmọbìnrin pọ̀ níta ló fẹ́ sọ ìwọ̀n dolóṣó? Ó yá, mo ti calm down. Torí kò sí nǹkan tẹ́lẹ̀ sọ, mi ò ní gbà ní. Most of our girls ni wọ́n dolóṣó willingly now. So how does that make it my doing? Okay, sister, mo ti calm down. Mm. Oh, well, èmi ò kí ń ṣe obìnrin, so mi ò lè mọ ewu tí ẹ̀ ń encounter.
Anyway, orí yẹn sọ. But think about it now. Gbogbo ewu tó ń ṣẹlẹ̀ sóbìnrin ní society, Jeffrey. Jeffrey, gbogbo kì í ṣe pé hypocrisy ló kàn fi wò. Alábòsí ni ẹ́.
Mm.
A bá sọ̀rọ̀ rape, sexual assault, sexual harassment, illegal drug abuse, violence in relationship or marriage, teenage pregnancy, unwanted pregnancy, to mention a few. Jeffrey, okay, ẹ jọ̀ọ́, ta ló máa ń fi àwọn obìnrin sí situation bẹ́ẹ̀? Ṣé kìí ṣe ẹ̀yin ọkùnrin?
That's true though. But sister, do you know it actually takes two to be in a relationship?
Of course.
Ẹ̀hẹ́. Lóòótọ́ mo gbà o. Mi ò sọ pé àwọn ọkùnrin kan wà tó yẹ kí wọn kì í ṣe ẹranko. Àwọn ọkùnrin kan wà, ẹranko ni wọ́n. Wọ́n kàn fi àwọn èèyàn búra ni. But jẹ́ ìmọ̀ pé bó ṣe wà níwájú bẹ́ẹ̀ ló wà lẹ́yìn. Yeah, bó ṣe wà lọ́kùnrin bẹ́ẹ̀ ló wà lóbìnrin. Ṣé rí àwọn obìnrin kan wà, wàhálà àti ìjọ̀gbọ̀n wọn tó bá bẹ̀rẹ̀, ẹ máa ní obìnrin kan ni wọ́n. Àwọn náà máa kọ́kọ́ bẹ̀rẹ̀. We've seen cases tó jẹ́ pé ìyàwó ló máa kọ́ attack ọkọ ẹ̀, tó máa abuse ọkọ ẹ̀. Tó bá di pé ọkùnrin wà lè tí èkó ẹ̀ mọ́, tó wà náà fẹ́ retaliate, àwa bùgbé ta. Igbe tiẹ̀ láyé máa gbọ́. Ó ní ti gìbọ̀. Ó dẹ̀ bọ́ ọkùnrin náà wí. Ìwọ ọkùnrin tó mọ̀ pé òkè o ò tí ì ready, ó dẹ̀ fẹ́ ready. Ó yẹ kó protect ara ẹ̀ náà. Ṣé ti wá rí i pé àwa méjèèjì la jọ ní fault? So ẹ má máa sọ wípé ẹ ọkùnrin ní kinní kan, obìnrin ní kinní kan. No! Àwa méjèèjì. Oh, Cynthia. Babe. Hello, babe. What's up?
I'm fine. Are you home?
Yes, I'm home.
Okay, well, I'm coming to you right now.
Okay.
Well, I'm very, very high. Mo ti high gan. So I'm coming to crash at your place tonight.
You're coming to crash here?
Yes.
No problem. The home is free. No yawa.
Okay. See you soon then.
All right, babe. Bye.
Okay. Bye.
Oh, sis. Hello, sis. Ma.
Ó dẹ̀ mọ̀ọ́mọ̀, ó dẹ̀ cut call me off.
Báwo mo ṣe máa cut call yín off? Call kan ló já yín náà, ọ̀rẹ́ mi kan ló pè. Mi ò cut yín off.
Okay then. Anyway, ká padà sí nǹkan tá à ń sọ.
Mo rọ́kọ mọ́ bọ́ọ̀lù oko.
Okay.
Ó sọ wípé kí n wá gbaṣu. Ṣùgbọ́n ọ̀rọ̀ iṣu kọ́ ló ń ṣe mí. Mo ròdò mọ́ bólúwẹ̀rí. Ó ní pé kí n wá gbẹja. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹja kọ́ ló ń ṣe mí. Ohun tó wù ní nípa lọ́rọ̀ ẹni. Ohun tá ò rò má ṣe báyìí tá ò rò jẹ́. Àlàlẹ́ Friday táwa ń ṣàyè. Níbi táyé bá ti gbà wá làwa ti ń jẹ́. Tọ́ra wa kò mọ bí wọ́n jáyé lọ́rùn. Ayé táwọn kan bá jẹ́ ní gbòòrò. Àwa ń jẹ́ lọ́pọ̀ méjì nínú ilé. Ẹni tó bá débẹ̀ ló lè rí. Ẹni tó bá dẹ̀ rí ló lè mọ̀ ó. Ìtumọ̀ ni là mọ̀ ṣe, láwọn mọ̀ ṣe.
Yeah. See yourself. Ah, láì ṣe bí bíbí ni ẹ. Ọtún tí mo tí yóò tún ti débi kan, you should know your age now. Gbogbo yín bá ń ṣe ń sìn.
Dídùn ọbẹ̀.
Ṣé ẹ kọ́kọ́ jókòó náà? Ṣọ́ra yìí lọ tí ń sìn. Ṣáà tí ẹ dìde kí tí a kọ́ lọ freshen up lọ́jà yìí. Cynthia. Cynthia. Cynthia, stand up now. Cynthia. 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 No. Cynthia. Cynthia. Ah. Yeah. No, no. Cynthia. Cynthia. Yeah. Cynthia. Cynthia. Yeah. Ah. Yeah. Kò mímọ́. Kò mímọ́, mo ti jẹ gbèsè. Ah. Yeah. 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 Cynthia. See. Ah. Yeah. Ọtí máa bì jẹ́ lọ́mọ yìí. Cynthia. Cynthia, wọ́n tún Cynthia. Ah. Yeah. Yeah. Ah. Yeah. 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 Ẹ̀wọ̀n. Ah, down. Down.
Òkùnkùn ti ṣú, a ò mọ̀lẹ̀ tó máa fi mọ́. Ibi àfojúsí, ọ̀nà ò gbà bẹ́ẹ̀ lọ o. Ah, àkóbá kọ́ba òkè má máa jẹ́ àrí.
Hello, hello, sister. No, I'm fine, I'm fine. Ẹ jọ̀ọ́, ṣe lè sáré wá sílé mi sìn? No, I'm fine, I'm fine. Ẹ kọ̀ wá, mo fẹ́ rí yín ni. Please. Okay. Hey, hey, Cynthia. Ah, Cynthia, don't do this to me now. Orí ni mo ṣe fún ẹ. Cynthia. Ah, yeah. Ah, yeah.
Àdàbà
Ẹ̀wọ̀n, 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 ẹ̀wọ̀n.
kò ní àlé ẹnì kankan wa o.
Yeah.
Àdàbà
Yeah. Oh.
kò níyà lé ẹnì kankan wa.
Oh. Cynthia, don't do this to me now. Ó dẹ̀ má ṣe báyìí fún mi.
Bó ti rí ni ẹ wí, bó ti rí ni ẹ sọ. Ẹ má ṣẹ́nu kúkú, ẹ sọ̀rọ̀ sóde. Kóhun tá ò rò kó má ṣe lọ báyìí tá ń rò jẹ́. Àní bó ti rí ni ẹ wí, bó ti rí ni ẹ sọ.
Ẹ́ kí ni? Kí ló ṣẹlẹ̀ rẹ̀?
She's dead.
Ẹ́ Jeffrey, kí ló tó pa?
Èmi kọ́ ni mo pa. Bó ṣe dé ó dé slum, then the next thing kò mí mọ́.
Ha! Yẹ́! Jeffrey ti pààyàn. Ó pààyàn.
Sis, sis, mi ò pa.
Jeffrey! Ẹ́ ẹ́
Má fi mí lẹ̀, mo wà helpless, èmi kọ́ mo pa.
yé ẹ gbà mí. Kí ni kí wọ́n ṣe sí?
Èmi kọ́ ni mo pa, mi mọ̀.
Ẹ́ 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 ah!
Mi mọ̀.
Ooo! Ìṣàlàyé kíkọ tó ṣe pé kí n tèmi tó wá pè báyìí, kí ni kí wá ṣe?
Ẹ̀yin náà ni mo lè pè, you have nobody. You have nobody. Ẹ̀yin náà ni mo lè pè, help me.
Èmi ò pààyàn rí mi mọ bó ṣe ń ṣe.
Sis, ẹ má jẹ́ lọ sẹ́wọ̀n, mi ò lè lọ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n rí, ẹ̀wọ̀n rí, ẹ̀wọ̀n rí, ẹ̀wọ̀n rí, ẹ̀wọ̀n rí. Sis, sis. Ẹ̀yin bọ̀ sí kọ́ni bá.
Ó bọ́ bó ṣe.
Sis,
Jeffrey!
ẹ̀wọ̀n rí, ẹ̀wọ̀n jẹ́ kó wáyé mọ́tò. Kí la fẹ́ ṣe?
Orí mi ti dàrú.
Èmi náà ti rí.
Orí mi ti dàrú.
Mi ti rí.
Orí mi ti dàrú. Ẹ mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Sis, ẹ ronú, ẹ ronú, ẹ mú solution wá, kí la fẹ́ ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé pé wà láwà ni? Ṣé o ṣe pé funfun?
No, mi ò ṣépè fún, mi ò ṣépè fún. Ó ń ṣẹlẹ̀ for real ni, she's dead. She's dead.
Kéèké débi ilẹ̀kùn yìí náà.
No, sister, ẹ má débi ilẹ̀kùn, ẹ má débi ilẹ̀kùn, ẹ jọ̀ọ́.
Bàbá ti pè mí.
Sister, yín náà ni máa pè é.
Ó bàbá ti pè mí.
Ẹ̀yin náà ni máa pè é.
Ó bàbá ti pè mí.
Pè é, ẹ̀yin ni máa pè é.
Gbogbo ayé làwa mi jẹ́ lálálẹ́ Friday.
Ẹ̀yin náà ni máa pè é, ẹ̀yin ni máa pè é. Ah.
Ṣùgbọ́n kí ló wá fa yánpọnyánrin?
Mo sọ wípé máa pa mo fẹ́ rí mi,
Hello, bro. Kí ló ṣẹlẹ̀?
mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ó lè bá mi sọ lásìkò iná owó táìmù ni. Àjọ wà ní látàárọ̀ owó wa bá mi kájọ sọ̀rọ̀. Mo fẹ́ dé, mo fẹ́ kó sọ̀rọ̀ àti sí ilé gbogbo ilé kò ṣe.
Ṣebí ọlọ́dẹ wà lẹ́nu géètì.
Irọ́, mi ò mọ tó ṣe etí tiẹ̀. Mo ń gbọ́ strange sound. Ojúlá alákàndẹ̀ fi ń ṣọ́rí. Tí n bá yí gbogbo àyíká inú ilé yìí pátápátá, tí n bá yí, tí mi ò bá rí nǹkan kan, màá dẹ̀ padà wọlé, màá wá sùn.
Ṣé wọ́n lálákàn ni?
No, mi ò ṣe lákan òwe.
Jẹun, oúnjẹ wà ń bẹ́ẹ̀, mo ti sóúnjẹ fún ẹ, mo ní kí n wá pè ẹ̀kọ́ jẹun pé mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
It's too late, mi ò lè jẹ́ nǹkan kan.
Ó dá dúró, mo fẹ́ ṣàlàyé nǹkan fún ẹ.
Àbí kò jẹ́ kí n sọ̀rọ̀ àǹtí kí n dé.
Ṣé
Ó dá ṣàlàyé gbogbo, I'm listening.
o fojú wo lẹ̀ pé ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan àbọ̀ tó
N tá a rí ẹ̀sìn náà nìyẹn.
fẹ́
O fẹ́ bókùtù àrí. Zazu.
zẹ̀ fẹ́ zẹ̀.
O fẹ́ kí n sẹ̀kànlẹ̀. Gbogbo last week tí mo rún ẹ ń kọ́, ìyẹn ò tí tó ẹ.
Wá báwo ló ṣe sọ̀rọ̀ báyìí?
Mo fọ́ ẹ lẹ́nu.
Ṣé mo lẹ́lòmíì ni?
Tó bá lẹ́lómi ńkọ́. Ẹ ṣé ó gba ọkọ̀ yájú mọ́tò? Ara kan ló ń fa bọ̀ sí mi.
Mélòó ló ń ṣe?
Ó dáa, mo ní fífà. Ó bóyá ló wó wẹ́yìn ojú mi.
Tó bá ní fífà, àáfà kúrò lára ẹ̀. Ṣèbí fífà ni àáfà á kúrò lára ẹ̀, jẹ́ àwọlé. Jẹ́ àlọ́.
Jọ please, ìyàwó mi kò ní wù mí kí kó lọ ní urgent òpó lójijì.
Kí ló dé? Kófìdí ló ṣe ẹ́ ni.
God bless you. Irú fífà tó ń yọ mí lẹ́nu tí n bá lọ strongly tí mo lọ kọlu ẹ, ọlọ́run má jẹ́ n fọjọ́ lọ́jọ́ lọ o.
Ẹni tó bá lọ ṣe nǹkan lẹ̀.
Òkè ẹ fẹ́ máa gbélé, èmi fẹ́ lọ sọ̀rọ̀ àti ilé ojúlá alákọ̀ọ́ fi ń ṣọ́jú mi mọ́ tó ṣẹlẹ̀ sínú ilé mi.
Ṣówó pé wá ná, a ní o má lọ.
Kí ló mo kò fi mí lẹ́sẹ̀, kí ló ṣe é gan? Ọkọ ló lówó orí aya, order is my order. Mo fẹ́ lọ sọ̀rọ̀ àti ilé mi, I'm coming.
Ìgbà wo ló tún lọ lọ́dẹ báyìí? Wò ó tó pé tó bá lọ. Tó bá sílẹ̀ tó bá lọ.
Irú kí lèyí o? Ara mi rírí, mo rórí olóńgbò látẹ.
Mo ti pàdé olórí burúkú èèyàn báyìí ni. Kí ló ń wá kiri ń sìn àgbàlagbà?
Irú ìró ní irú ìbò.
Jeffrey, tí ẹ kọ́kọ́ jókòó náà.
Àṣà pálapàla, ìlú àpàlà,
Sis, mi ò jókòó, ẹ jẹ́ wà báyìí.
Kí ló fún mu?
Mi ò fún kankan mu. Mi ò fún kankan mu. Ó kọ́ pè mí, ó náà fẹ́ wá crash níbí báyìí. Then the next thing she got here, ó dẹ̀ slump. Then the next thing bóyá ikú nìyẹn. Mi ò fún kankan mu. Mi fún kankan.
Jeffrey, má bọ̀.
Ẹ́ màá bí èmi rèé.
Súnmọ́ mi. Àní máa bọ̀.
Èmi rèé sí.
Súnmọ́ mi.
Ṣe báyìí náà, má ṣe báyìí fún mi.
Ẹ̀yin àgbà ẹ̀yẹ
Sẹ́yìn náà ni máa pè é.
Ọkọ̀ pé mi máa fìyà jẹ mí lé.
kéwé. Bí mọ̀jẹ̀sín bá ṣe bí ewé, ó yẹ kẹ̀yìn àgbà kẹwò àtótọ́. Kí ló dé tẹ̀ ń ṣe láńgbáláńgbá?
Alẹ́ yìí àtẹ̀yìn, alẹ́ yìí àlè àlè gbogbo àlè. Bá ti fa igbó tó le, mi ò tẹ̀lé fa yẹn lálẹ́ yìí. Ìjọ tí bá ti mú jẹ̀dí tó le, tó le, tó le, alẹ́ yìí àlè àlè kókó àlè lórí àgbà pé wọ́n lè bí lálẹ́. Gbogbo eré tí máa ń bá ṣe èmi á lè jù. Ọgbọ́n tí màá dá sọ̀rọ̀ ara mi ti tó. Jẹ́ kí lọ́wọ́ ká WhatsApp jì jẹ́ kí lọ́ọ́ mú jẹ̀dí lọ́dọ̀ ẹ̀. Má ti mú jẹ̀dí, má ti lè mú bí ṣọ́ọ̀tì mẹ́ta. Everything máa strong wà ní. Àwọn handle ọmọ àlè, àwọn bẹ̀rẹ̀ sí rún kún. Ó dà bẹ́ẹ̀.
Ẹ̀yin àgbà ẹ̀yẹ kéwé.
Jẹ́
Bí mọ̀jẹ̀sín bá ṣe bí ewé, ó yẹ kẹ̀yìn àgbà kẹwò àtótọ́.
ọmọ ọbọ ìbáwò ẹkú dédé wò ìjọ mo fẹ́ gbé jẹ̀dí yẹn, mo fẹ́ gbé lura olórí àgbẹ̀, mo fẹ́ sáré ṣe àwọn ọmọ. Èwo lélẹ̀ ẹkùn ó ti rúnrún kún, ó wá wó lulẹ̀, ẹ ti rún pa. Jeff kálá ìka ọmọ àlè, ẹrù burúkú ejò tó gbé sábẹ́ yẹn, ó ti fi rún ọmọ ọlọ́mọ pa. Ọmọ ti balẹ̀ gbọ́ nígbà tí ọjà rẹ̀ sùn, ọmọ ìyàwó ti gbà ní ìsára ẹ oní wa sáré fún tẹ.
Bàbá landlord, bàbá landlord, ikú ni ó kú ni.
Ta ni ẹ mẹ́rẹ̀?
Bàbá landlord bá wa dá sí ó kú ni. Kẹràn wa lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà lọ́mọ ẹ̀ ti kú síbi.
Ọmọ ó ta ló pa?
Ó kú sílé yìí, kò sẹ́ni tó pa á.
Ó kú sílé ta ni?
Yes, ó slump ni, ó dẹ̀
Ó kú sínú fúláàtì yín.
Ṣé pé bọ́mọ ìṣe wà ó ti kú?
Ẹbẹ̀ ràn wá lọ́wọ́. Ó ti kú ní sáà.
Kí lẹ ṣe fún tó fi kú?
Ó ṣe kọ́kọ́ fún un.
ó slump ni, ó dẹ̀ kú.
Kẹ́kọ̀ọ́ ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, ọkùnrin àgbàlagbà, kí bẹ́ẹ̀ ṣe máa bá wa kú.
Ẹdún ẹ farabalẹ̀. Ta ló sọ fún mi pé mo use my assistance kan pààyàn? Ẹ pààyàn, ẹ wá ní bí mo ṣe máa ràn yín lọ́wọ́. Báwo lẹ ṣe ń láti lọ pa èèyàn sínú ilé bí báyìí?
Ó pààyàn kò pààyàn.
Eléyìí tó wà lẹ́tà tó kú yìí.
Daddy, ilẹ̀ ti ṣú, ẹ má Daddy, ilẹ̀ ti ṣú.
Ọmọ ọlọ́mọ ó dẹ̀ kú sí bíbá ẹ̀ dẹ̀ wọ́n ọmọ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní. Ṣe ní kò tẹ̀pẹ́ ṣe máa sọ kókó. Ẹ ṣe máa sọ kókó.
Jeffrey.
You see?
Jeffrey.
Yeah. You see?
Jeffrey.
Yeah.
Jeffrey. Kí la máa ṣe báyìí? Jeffrey. Jeffrey.
Bọ̀yìn.
Jeffrey.
Bọ̀yìn.
Wo níbi tá a dé yìí? Ṣó ń gbọ́?
Mo ń gbọ́.
Àdàkàwé èèyàn pé o. Àdàkọ̀wé èèyàn pé ọkùnrin dẹ̀ ni o.
Ọ̀pá ni mo fẹ́ pè báyìí.
Ah!
Anybody like anybody tí ẹ wá sí mi lọ́pọlọ, ta ni mo fẹ́ pè?
Oh, anybody?
Yes.
Tó o bá wẹ́ ni pé mi máa já pa o.
Sísẹ lè lọ ṣẹ́rí lè ìdáyé ẹ̀ ní o. Ìdáyé ẹ̀ ní o. Lè lọ o.
Ha! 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 Ó dàpọ̀ rẹ̀ o. Torí ẹ̀yin boys ìgboro sí lẹ́mọ̀ nǹkan tẹ̀lé ṣe in this kind of situation o. Àdàkùpọ̀ rẹ̀.
Ẹ wo, ìyẹn ò ní dé kọ̀. One one club. Today is Friday.
Alẹ́ Friday làwọn ọmọ wa ń club kò ní gbé kọ́.
Kò ní gbé kọ̀.
Yes.
Ó dàbí ti gbọ́. Ó nígbà tí máa lo àfẹ́rì fún ẹ, tí mo lo ẹgbẹ́ fún ẹ, ló máa rò pé mo lóògùn. Máa lo ẹgbẹ́ fún ẹ. Má yà pé ọ̀rẹ́ ẹ.
Ok, ẹ mọ̀ kan. Ẹ jẹ́ kí n trust yín, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ ká lọ mú fóònù mi kí n lè pé.
Lọ mú fóònù ẹ.
Mi ò trust yín. Ẹ má tiẹ̀ wọlé. Títí, títí.
Ẹ̀dá mi mọ̀ ẹ́ pé kò yẹ kí n wà bí ní aago yìí.
Bá fi lè bọ́nú ilé ìwọ́, mi ò tiẹ̀ tún, mi ò gbàlejò mọ́, like mi ò fàlejò. Èyí gbẹ́jọ́ kò lè yín after this. Mo lè ìwọ náà gbé fóònù náà, gbé fóònù. Mo sọ kò gbé. Wọ́n ti wà ní club kó gbé.
Ṣé àwọn pé kò yẹ kí n wà bí pé kò tiẹ̀ máa yé mi báyìí?
Ṣé n tún pè lẹ́ẹ̀kan sí?
Kò yẹ kí n wà bí táìmì Ọlọ́run ẹlẹ́dàá mi mọ̀ ẹ́ pé kò yẹ kí n wà bí táìmì, àbí kò yẹ kí n wà bí torí ọlọ́ kò yẹ kí n wà.
Ṣé n pè lẹ́ẹ̀kan sí? Wọn náà gbé fóònù, mo lè gbé fóònù náà, gbé fóònù, mo lè gbé náà.
Ooo Jeffy, ó yẹ kó ṣe lójú kò tí exhibit ẹ ní kókó rẹ.
Sister, sister, ẹ má dá mi dá ṣòro mi, ẹ má dá mi dá ṣòro mi.
Kí ló ń wá lẹ́nu ọ̀nà báyìí?
Ẹ wo, mi ò trust yín. Sis, ẹ lè fi mí lẹ̀ báyìí, mi dá yẹ, ẹ lè fi mí lẹ̀ báyìí.
Òkùnkùn ti ṣú, a ò mọlẹ̀ tó máa fi mọ́.
Mo lè òbí kọ́ kí n fẹ́ ṣe.
Ibi àfojúsí ọ̀nà ò gbábẹ́ lọ o.
Mo lè bí kọ́.
Ah, àkóbá kọ́ba òkè máma jẹ́ àrí. Àdábá
Ah, girls, how you doing?
kò níyà lé ẹnì kankan wa o.
Yeah, how are you?
Good.
Hello. Nice to meet you. My name is Molly. Molly lorúkọ mi.
Oh, yeah.
Simi.
Yeah, I'm Lizzie.
Ah, Lizzie. Simi, Lizzie. You girls are beautiful.
Thank you.
Ó ti pẹ́ tí mo ti rí àwọn ọmọ tó ń tanná lálẹ́ báyìí o. Ọmọ ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀, ojú ló mọ ohun tó yẹnu. Kẹ́ bá lè mọ orí èèyàn tẹ́ wà wájú ẹ̀. The caliber of persons standing in front of you. Fún mi ní account number, jẹ́ kí n ṣe tó dáa tó dáa fún ẹ.
Oh, wow, that's good. Let me give you my own.
Ah, no,
No, I'll give you mine.
Ní sùúrù, báwo ló yẹ máa ṣe báyìí náà?
Wetin, which kind of be that? Shey me, I don't know.
Tó bá ti di bí ó wà máa bẹ́.
Ọ̀gbẹ́ni mẹ́, sir, 30.
Abeg, hey, dúró.
ẹ má jà, ẹ má jà.
Let me give you my details.
Are you sure?
I'll give her own.
Ah, okay.
Don't worry.
Ah, kò sí wàhálà. Mo kàn fẹ́ kẹ́mi èèyàn tó wà níwájú yín ni.
Yeah.
Well, call your account number.
00 46 39 22 12 02.
00 46 39 22 12 02. Bank of GTB.
GTB.
Lizzie Samuel, yeah?
Yeah, Lizzie Samuel.
Check. One should transfer 500,000.
Are you serious?
500K.
Yeah, 500,000 naira.
Wow. Ah, kí ló máa ní sùúrù. Tó bá ti di bí owó máa ní sùúrù.
Which kind of pirate? Shey you no like money?
I'll give you your own. Kí ló ṣe ẹ́?
Ẹni sùúrù,
Better.
Ah.
girls, má jà sí sinmi yẹ,
Don't mind her. She's like that.
Yeah.
má jà sí ó pọ̀ ńlẹ̀.
Really?
Nǹkan tó wà ńlẹ̀ ẹ̀ lè kó tán. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ṣe really is just the tip of the iceberg.
Really?
Okay.
Tí ẹ bá tẹ̀lé mi lọ síbi tí mi ń lọ. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ti mú yìí, tébù yín yóò smile.
Really?
Ẹ jẹ́ kí n gbé yín lọ jayé for it.
Oh.
You know, the way I like it, you know.
Okay. Kí là ń dúró ṣe?
Slim Shady. After you, after you, after you. Oh God. I don't parí iṣẹ́.
Easy, sorry, easy.
I'm fine.
Are you okay?
Yeah.
Sorry.
Ah, I don't.
Níbi táyé bá ti gbà wá làwa ti ń jẹ́. Tọ́ra wa kò mọ bí wọ́n jáyé lọ́rùn. Ayé táwọn kan bá jẹ́ nígboro. Àwa ń jẹ́ lọ́pọ̀ méjì nínú ilé. Ẹni tó bá débẹ̀ ló lè rí. Ẹni tó bá dẹ̀rí ló lè mọ̀ ó. Ìtumọ̀ nílà
Olùṣèlú bọ̀bọ̀ yìí.
Jeffrey the legend.
Démọ́lá ni.
Sílẹ̀kùn fún
Mi lè ṣílẹ̀kùn kó ṣòro nìkan.
Yeah, I have some package for you.
Ó tún wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn obìnrin méjì, ó kó obìnrin méjì dání.
So open the door.
Ṣe ṣe ní nǹkan tí mo ṣe fẹ́ pọ̀ ọ̀bọ yìí, mo ti mọ̀ pé rọ̀dọ̀rọ̀dọ̀ máa máa ṣe. Ah God, àbí ṣe lè bá ìtorí ọlọ́wọ́. I didn't want to call him. Epo ni kí la fẹ́ ṣe báyìí?
It's your nigga, Molly. Open the door.
tí ó wọlé, torí tí ò bá wọlé, ibi yà constitute nuisance. Pariwo àwọn ará àgbà wa wá jẹ́ wọlé, jẹ́ wọlé.
Mo ti yàtọ̀ sáwọn méjì tó tẹ̀lé òun nìkan pọ̀ náà.
Ṣé nínú káwọn gbogbo wọn wọlé àbí kí gbogbo ìlú wọlé, èwo ló fẹ́?
Ẹ̀ṣọ́ pé pàṣẹ.
Tí ẹ jọ wọlé náà.
Ṣe lè báyìí.
Ilẹ̀kùn fún wọlé.
Jeffrey the legend. Oh, ìkọ́ tó mọ̀ jẹ́ ni mo fẹ́ gbé wá, man.
Ṣé wàá okay?
Yeah, Jeffrey, say all these girls, they are beautiful girls. We will select one.
Oh, kí ló ṣe tó sùn sílẹ̀ lẹ́bàá? What's wrong with her?
Yeah.
Ṣé everything wà okay? What's wrong with her? Ẹ sọ kankan ni. Kí ló ṣẹlẹ̀? Sorry baby, hello. Are you sure she's fine? Kí ló ṣe tó sùn sílẹ̀ lẹ́bàá? Are you sure?
Jeffrey, mo gbọ́ sound kan tó yà pé wọ́n múná lọ bí báyìí.
Ẹ ti pààyàn. Ah! Ẹ ti pààyàn méjì. Ah! Two in one. Ẹ ti pààyàn méjì. Ó ti di mẹ́ta.
Ọ̀yàn mi ti báwo? Ṣáwọn ilé yóò ní mi nù ni?
Ah! Ó ti wá sójú ẹ̀ báyìí.
Ṣé bí wọ́n ṣe kú nìyẹn Yẹmí kẹ̀?
Two one. Two one, two one, two one, two one. Ah!
Jeffrey, ẹ wo bí báyìí, ẹ wo báyìí, ṣé kò yẹ pé wọ́n múná lọ?
Níbo?
Ẹ wò tó bá múná lọ ẹ tán jẹ́nu o.
Níbo? Ẹ àwọn òkú tẹ pa. Ẹ má gbé six.
Jeffrey.
Ẹ̀yin kọ́kọ́ lọ dáná. Eléyìí ó strong ni. Ẹ̀yin lẹ pààyàn, ẹ wò.
Ah!
Yes.
Ah!
Ah. Fingerprint yín wà mí báyìí.
Ah! Ah!
Ah!
Jeffrey, mo tó bá múná lọ ẹ tán jẹ́nu o, torí alẹ́ ìmáa lè koko pẹ̀lú àwọn tí mo gbé wáyọ̀.
Wo wọ jókòó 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 kó gbẹ́nu òṣì ẹ̀ sàn. Ah! Kí ló fi ṣe báyìí? Kí ló fẹ́ ṣe? Ẹ sọ̀rọ̀, ẹ̀yin lẹ pààyàn, kí ló fẹ́ ṣe?
Ẹ̀yin girls, ẹ̀yin girls,
Ah! Àṣẹ ìmọ̀yán pa. Lẹ́nu ìṣẹ́jú kan ẹ lè pààyàn méjì. Àṣẹ lè pààyàn. Ah! Ah! Six ẹ lè pààyàn. Ah! Mo gbèdì fún yín.
ẹ̀yin girls, ẹ wo ẹ̀ṣẹ̀ ní kéèyàn máa jókòó lé Báíbù o. Kò yẹ ká máa fi Báíbù síbi tí máa jókòó sí. Àti pé ẹ sọ fún mi pé láìkí BDSM. Bàbá BDSM rèé, mò ń ṣe ya tí ẹ ṣáà ti sọ mi àná.
Òdẹ gbẹ́nu òṣì ẹ sóhun, òdẹ gbẹ́nu òṣì ẹ sọ́hun. Kí ló fẹ́ ṣe báyìí? Àwọn òkúta ìpalẹ̀ bá ọ̀dẹ, kí ló fẹ́ ṣe sí wọn báyìí?
Ah, àkóbá kọ́ba òkè máma jẹ́ àrí àdábá kò níyà lé ẹnì kankan wá o. Àdábá kò níyà lé ẹnì kankan wá o. Bó ti rí ni ẹ wí, bó ti rí ni ẹ sọ. Ẹ má ṣẹ́nu kúkú, ẹ sọ̀rọ̀ sóde. Kóhun tá ò rò kó má ṣe lọ báyìí tá ń rò jẹ́. Àní bó ti rí ni ẹ wí, bó ti rí ni ẹ sọ. Àkóbá kò níyà lé ẹnì kankan wá o.
Bàbá o,
I've done that. Ó ṣì wà bẹ́ẹ̀. Yes.
Ní tí mo pè é sí ìsìn. Níbo ni mo ti kàgbákò arúgbó yìí? Ẹ mo nìyẹn sìn. Gbogbo ara èèyàn ló ti kú, ta ni máa pè èèyàn? Lórí burúkú ìṣòro pé yìí o. Tèmi dẹ̀ tún lọ jẹ́ Friday. Ẹ lọ wò wèrè lè mú yàrá ní àsọ̀run kò tí wáṣọ sí mọ́tò ń tà.
Ẹ̀yin àgbà ẹ yé kéwé, bí mọ̀jẹ̀sín bá ṣe bí ewé, ó yẹ kẹ̀yin àgbà kẹ́ hùwà tó tọ́.
Now, tó bá ti di ọ̀la, màá lọ sí báǹkì, màá lọ withdraw owó tí n fẹ́ fún ẹ.
Ẹ ṣé sir.
Birthday ló fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ta ló ní lọ́kàn tó yẹ kó play fún ẹ?
Saheed Òṣùpá ni mo like, daddy.
Òṣùpá ni ọmọ mi náà ni.
Bẹ́ẹ̀ ni.
Michael Jackson tó ti kú ló máa play fún ẹ torí bẹ̀rẹ̀ ground ló ti kàn ṣe.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá ẹ̀dá.
Ó mọ ọmọdé yìí ni.
Ta lọ́mọ olórí burúkú tó gbé sábẹ́ tó mọ̀mọ́ mi ò mọ̀mọ́ wo máa kí n ṣe é léṣe.
Ṣé o mọ ọmọdé yìí ni? Kí ló fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn?
Kó ṣe èrè máa bógò lórí máa fọ́ tiẹ̀.
Wọ́n mo rò pọ́n ṣépè fáwọn ẹ̀gbọ́n ẹ̀.
Àwọn ẹ̀gbọ́n ta ni máa ń làbọ̀ lórí àbọ̀ ìṣeré níwájú mi.
So ẹbí mi lọmọdé tó fẹ́ bá
Kúrò wá ẹ kò ní dà wo ọlọ́mọ
ọmọ fámìlì ṣé kí ọmọ ya yé yé ọ̀rẹ́ kò kú yẹ wọ
máa pàwọ̀ gan sínú ilé, máa pa ẹ́ sínú ilé bí mi, máa pa ẹ́, bẹ́ẹ̀ ni máa pa ẹ́, máa pa ẹ́.
jẹ́ kí sọ kí nìkan fún ẹ wàá pa èmi ṣe pílánì ẹni yẹn pílánì ẹni yẹn.
Ìyá Mariam, nǹkan tẹ́ ẹ ṣe kò dáa. Ṣé ti rí nílé ọkọ ẹni téèyàn bá rí ọmọ kékeré báyìí, èèyàn máa ń ta àpọ́nlé fún ni. Nítorí ọmọ ọkọ yín ni ó jẹ́, ẹ gbọ́dọ̀ fún ní àpọ́nlé ni. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ni máa bẹ̀ nítorí Ọlọ́run. Nítorí pé ìyá Mariam, wọn mọ̀ pé àwọn ọmọ yìí nígbà tẹ láti kékeré tẹ ti ń kó wọn káàkiri náà tó máa jẹ big daddy big daddy tó ti máa ń fara nù yín. Káná mọ̀ ni nígbà tí wọ́n wá bá wọn nírú position yìí, wọn ní bínú bẹ́ẹ̀ yẹn, wọn ní faraya tó yẹn. Àmọ́ torí pé wọn mọ̀ pé àwọn ọmọ yìí bọ́n ṣe máa ń ṣe sí nìyẹn, òun ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ má bínú. Bọ́n ọmọ yìí ọmọ bàbá bàbá
Hamidu Hamidu má waste your time ẹ dóńgbọ́ eléyìí mi ò ní gbẹ̀bẹ̀.
ẹ̀gbọ́n mi, ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ ni.
Ìṣe pìtì pé bàbá ẹ̀ ti kú. Tí bàbá ẹ̀ bá jí nínú sàárè tó bá bẹ̀mí tí n bá gbọ́ kí n kú.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ
Daddy,
Eléyìí sọ fún èmi.
jọ̀ọ́ ẹ má bínú.
Jọ lísìsì ṣóhun ẹ̀yin family kẹ̀ ṣe final funeral ceremony.
Rárá sà,
God bless you. Ó mọ tó ṣe ni ó ti promise me. Nígbà tí doctor sọ pé yàn pé wà kú ìjọba ẹ̀ ó ní ọmọ tó wí.
pé kí ni sà?
Ah,
Ó ní tọ́ bá bí mi retí n bá sùn nílé òun àdúgbò mi.
ṣówó pé
Ó dẹ̀ lè ṣe àti irú ẹ̀ ní social media dáadáa. Àwa dúbù mi, àwa post ẹ̀ bọ̀dẹ̀ máa kà káàkiri eléyìí.
daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi,
Mummy náà ti realize mistake wọn, wọn ò lè ṣe irú ẹ̀ mọ́, at least ká dúpẹ́ pé kò jù báyìí lọ. Because tó bá jù báyìí lọ, irú ìjókòó yìí ò lè wáyé rárá.
Ẹ̀ kó bá má jù báyìí lọ ló ṣe máa lọ gbé ilé àwọn bàbá ẹ̀ fún odidi ọdún kan péré.
Mo ẹ jọ̀ọ́, daddy, please, ẹ jọ̀ọ́, wọn ò lè ṣe irú ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, please, daddy, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà
ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Daddy, ẹ
là ń bẹ̀.
Ẹ̀gbọ́n mi,
má bínú sá.
Ẹ má ṣe irú, ẹ jọ̀ọ́.
Daddy, ẹ má bínú. Daddy, èmi ṣáà lọ ṣe ẹ̀ ṣe bí mi lọ́nà. Mo dé tí sọ pé mo ti dáríjì wọn, daddy.
Rónkẹ́ má bínú.
ẹ̀gbọ́n mi, ẹ
Wọn ò lè try irú
Ìwọ
má bínú, ẹ má bínú,
ẹ̀ mọ́.
Adúkẹ́
Daddy, ẹ jọ̀ọ́.
ẹ má bínú ẹ̀gbọ́n mi.
Ẹ jọ̀ọ́.
máa ṣó ẹ̀
Wọn ò mọ̀ ni, ẹ má bínú pé bá
Daddy, ẹ
gbọ́wọ́ ẹ̀kọ́ lórí ẹsẹ̀ mi.
Ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́. Ẹ wọ ẹ hug wọn, ẹ hug wọn, ẹ jọ̀ọ́.
ẹ̀yin náà ṣe àti ẹ ti rí bọ́ yẹn ṣe, ẹ má bínú, ẹ
Nonsense.
Ẹ jọ̀ọ́,
ẹ
má bínú, ẹ má bínú
daddy.
jọ̀ọ́ sá.
Èmi kówó pé ṣówó ti gbé àdìo kò sọlúwa ẹ̀ gbogbo àdúgbò yìí.
ẹ̀gbọ́n mi,
Kó lọ ẹgbẹ́ mi jọ.
Ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́.
Rubbish.
ẹ má bínú, ẹ má bínú ẹ̀gbọ́n mi.
Ilé tó ń jọ ẹ lójú rẹ̀ àbí o fẹ́ try láti dúró mi, o fẹ́ slaughter mi nígbà tí n bá sùn kó bá lè jogún lé.
Wọn ò lè try.
Àánú ẹ̀yin ló ń ṣe mí ẹ̀yin family.
Ẹ bá ẹ bá ń fọ, ẹ bá ń fọ wọnú.
Eléyìí ò ní jẹ́ kẹ́ ẹ mú pin inú lé ìtẹ́ bá pa mí dànù.
Wọn ò lè try ẹ.
Daddy, ẹ má bínú. Ṣe bí mi Lọ́nà daddy, ó ti tán nínú mi, jọ̀ọ́, ẹ má bínú daddy.
Rónkẹ́ má bínú tiẹ̀, ṣùgbọ́n ẹ̀wọ́ ìjọ bó ṣe hold nígbà tó yẹ kó
Daddy mi ò bínú bẹ́ẹ̀ ni sọ.
Ẹ wọ ẹ
nọ́mà ni.
Ẹ ilé
hug wọn, ẹ hug wọn dáadáa,
Daddy,
ẹ̀gbọ́n ẹgbẹ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n padà,
ẹ hug wọn daddy, ẹ jọ̀ọ́.
Gbọ́ kó ń kún mi jọ.
Ẹ jọ̀ọ́ daddy náà.
ẹ̀gbọ́n padà, ẹ má bínú.
daddy, big daddy.
Mo ti láìkí ọgbà lọ lẹ́yìn sọ kí nìkan fún ẹ. Tí n bá rí ẹ báyìí, ó máa ń dá mi lọ́rùn ni. Gbà kó máa fi ṣe ara mi kí n tiẹ̀. Jẹ́ ọgbọ́n tó jẹ́ mi kú òjò fi kan ATM ẹ lọ.
Ó ṣe.
Ọmọ yìí sì mi, ọmọ Ọlọ́run, ayé mi ti bàjẹ́ rẹ̀ ni.
Ṣé wọ́n pé àrá pa yín bẹ́ẹ̀ yẹn?
Jọ̀wọ́ náà kó kiri yẹn sí.
Àrá pa yín, àrá pa yín, àrá pa yín.
Ó wà ní
Kí ni mo ń wọ̀ yìí?
Jọ má bínú máa gbà.
Kí ni mo rí tẹ̀ ṣe yìí?
Rárá,
ẹ kálẹ́ mà.
Ẹ̀ ń dì mọ́ra yín.
mo kàn ní kí n ah láéláé, mo kàn ní kí n wá rí, ó fi owó kan bò mí láṣìírí.
No. Bẹ́ẹ̀ni.
Owó yẹn ni mo sáré kó wá fún. Ó dẹ̀ yẹ kí n ti fún lówó yẹn láti bí last week.
Àṣírí yín máa sórí bóyá sọ tí bá gbé ìgbanu fún gbogbo yín ẹnu ẹ ló máa bọ́ọ̀lẹ̀.
Kí n fọwọ́ torí kí nìyẹn.
Ń gbọ́ ọwọ́ kí ló fi ṣe tó fi bàṣírí?
Rárá, mo fẹ́ ṣàlàyé fún ẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Tí mo wá rí fún ni pé ó fi owó kan bò mí láṣìírí. Ọlọ́run ló ní káṣírí mi má tún jọ́tà sọ yìí. Ọpẹ́lọpẹ́ ó sì lé jọ́tà sọ yìí.
Àṣírí ìyálàjà ẹ ti tú.
Kí ló rí?
Olórí burúkú ó rìn dímọ̀ ẹ, ẹ jìjọ wà wọ́n yín báyìí wá dé, àṣírí yín ò ní bò.
Irọ́, ó dàbí ó wà coincident ní sẹ́, àní owó tó jẹ mí, owó tí mo jẹ́ ni mo wá fún sẹ́.
Olórí burúkú, kí ni wọ́n ń ṣe ń bí? Owó tó jẹ́ ló ń rìn dímọ̀.
Gbọ̀wọ́ kúrò kí máa lọ jàre jọ.
Ó máa lọ bò ó lọ jẹ́ kó lè ó yá jáde wá bí. Jáde wá bí.
Ẹ̀ẹ́dọ̀ mi ò ṣáà ní ìfẹ́ wà lábàá ìlú ọ̀dọ́. Léètì tó fi hàn mí mi ò ṣáà ní láìkẹ́.
Má jẹ́ fẹ̀yìn ọwọ́ fọ́ orí ẹ̀.
Ok. Màmá wọlé gẹ́gẹ́ mo ní màá wọlé Ọlọ́run máa fi máa.
Wọlé sínú ilé. Wọlé.
Ẹ̀yin àgbà ẹ yé kéwé.
Wọ́n ti dáràn kó wá ṣe ìyálàjà ilé. Máa da pẹtrol yẹn máa sun ẹ́.
Bí mọ̀jẹ̀sín bá ṣe bí ewé, ó yẹ kẹ̀yin àgbà kẹ́ hùwà tó tọ́. Kí ló dé tẹ̀ ń ṣe láńgbáláńgbá? Ọ̀rọ̀ á di yánpọnyánrí. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ó ṣe ní ní kàyéfì. Irú kí lèyí o? Ọ̀rọ̀ tí bẹ́yìn yọ.
Irú ìró ní irú ìborùn. Àṣà pálapàla, ìlú àpàlà. Irú kí lèyí o? Pálapàla ìlú àpàlà. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ ní wọ́n wí. Ẹ̀yin àgbà ẹ yé kéwé. Bí mọ̀jẹ̀sín bá ṣe bí ewé, ó yẹ kẹ̀yin àgbà kẹ́ hùwà tó tọ́. Kí ló dé tẹ̀ ń ṣe láńgbáláńgbá? Ọ̀rọ̀ adìyẹ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ó ṣe ní ní kàyéfì.
Ìyá ṣo ni.
Irú kí lèyí o?
Kí nìyẹn?
Ọ̀rọ̀ tí bẹ́yìn yọ.
Kí ló dé? Pẹ̀lẹ́. Jọ ṣówó pé ń kọ́.
Wọ́n sí bí.
Kò sí bí kẹ̀.
Yes.
Ó máa fẹ́ wá sí. Bọ̀ tó máa wá ṣeré lọ́dọ̀ yín ní jíjọ́ Jímọ̀.
Ẹ bọ̀ wọ́n sí bí nìyí, wọ́n sí bí lẹ́nu. Yes.
Kí ló wá ṣe wọ?
No, kò sí anything, mo busy nílé.
Ó bísí.
Bẹ́ẹ̀ni.
Ní àpẹẹrẹ iṣẹ́ ní ọgbọ́n wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣòkòtò ẹ̀gbọ́n ti fẹ́ jábọ́. Pẹ̀lẹ́.
Yes.
Ẹ bọ́ tí ẹ̀
Ẹ ṣe èmi lè wọlé.
ẹ òní ìdìbò wọlé mi mọ̀ pé jíjọ́ Friday máa ń lárinrin bí ọ̀dọ́ yín bí. Gbogbo ọ̀sán ẹ̀ ló ti jábọ́. Ṣé wọ́n pé òdẹ̀ sí mbẹ̀?
Wọ́n ò sí lọ́dọ̀ mi, wọ́n ò sí nígbà wọn.
Kò burú. Pẹ̀lẹ́ ló máa ṣe tó ń ṣe.
Oh, okay, ma. Ṣe ẹ̀yin náà ṣe lè máa lọ.
Màá máa lọ. Wọlé ń tiẹ̀.
Ẹ rà mà. Ẹ rà mà.
Ayé àwọn ilé náà ti bàjẹ́. Náà mo ibi tó lórí burúkú ṣòro tó àrà.
Ayọ̀ ayọ̀ wa kò ní dìbàjẹ́ o.
Lọ́nà.
Ayọ̀ wa. Ọ̀rọ̀ ẹkún kò ní dé bá wa ńlé wa. Rárá rárá. Mọ́lógún káwá lórí jẹsẹ̀ mọ́lẹ̀ kò ní bá wa. Àṣà mi àdúrà o, olúkúlùkù ẹ ò ní rógún wa kó wa bá nínú ilé.
Gloria ti pa mí. Gloria! Gloria! Mẹ́tsọ̀ wọ́n gbé kọ́ máa ṣáì. Gloria! Ṣílẹ̀kùn! Hey! Hey! Mo dáràn. Gloria! Jọ fi sílẹ̀. Fi sílẹ̀ kò mọ nǹkan tó ń ṣe. Ṣáà jẹ́ kí sọ́wọ́ pé bọ́ta. Hey! Hey! Ẹ̀yin ará ẹlẹ́dà! Gloria! Ọ̀rọ̀ pé má jẹ́ kó jẹ́ wọ́n ṣọwọ́ pé mo lórí ẹ̀ bọ́ta. Gloria! Gloria!
Ń lọ sínú ọ̀nà kí n lọ sílẹ̀kùn fún ìyá Ṣọwọ́ pé tó ń kanlẹ̀kùn kó lè mọ̀ pé kò sí bí báyìí.
Ṣé ọ̀rọ̀ ló sọ yẹn ni? Báwo ló bá ṣe lọ sílẹ̀ fún ìyàwó pé tó bá rí mi nígbà kí ló fẹ́ kó ṣe lókè lọ́dọ̀ ìyàwó mi tí mo sọ fún pé mo travel láti fi ṣe bí mi lè ní dọ̀tí Sunday.
What do you want me to do now? Because ìyá Ṣọwọ́ pé ló wà lẹ́nu ọ̀nà tó ń kanlẹ̀kùn nígbà tí wọ́n jí ọkọ ẹ̀ gbé. So kí n lọ sílẹ̀kùn fún kó lè mọ̀ pé kò sí bí báyìí o.
Ohun tó wù ní lọ́rọ̀ ẹni nípa lọ́rọ̀ ẹni.
Yorùbá alákòóbá òun ní ìbọn sọ. Kí a máa ṣe sìn?
I don't know.
Ohun tó wù ní nípa lọ́rọ̀ ẹni. Ohun tó wù ní. Ohun táwọn máa ṣe báyìí tá ń ro jẹ́.
Ìyá ṣọwọ́ pé tó ti bẹ̀rẹ̀ wàhálà wọn. Táni wọ́n tún wá bá fa wàhálà ní táìmù báyìí? Láàárín òru. Daddy Ayọ̀ ò dẹ̀ sí nílé. Ní ìbá ní kó lọ bá wọn sẹ́tù lẹ̀. Ọlọ́wọ́ mọ̀ bí wọ́n ṣe ní gbà ọ́.
Ẹ tó ṣẹlẹ̀ rèé, ìbáàjọ́ owó oṣù kan lẹ́ní ẹ kó wá, bẹ́ẹ̀ lówó ọdún 2 ẹ kó wá, mo lè máa gbówó mi simultaneously.
God bless, oh, God bless you. Báwo ni? Ẹ ti wo gbogbo apartment?
Yes, I ti check.
Kí lẹ rí sílé yẹn, ṣe like ẹ?
Yes, it's a very nice apartment. Yes. But mo kàn jẹ́ pé ó ti wọ́n ju the facilities tó wà náà lọ.
Owó lémi tí wọ́n ju facilities tẹ́ bá ń bẹ̀ lọ.
Yes, sir.
Ṣé bàbá ẹ kọ́lé?
Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́lé sílùú wa.
Ìlú yàbí? Ok, mi ò blame ẹ, ẹ̀mí blame ẹ. Ìlú yẹn ó lè má ju 50,000 tó máa ta a plot of land. Ká ní bàbá ẹ wà láyé ńsìn, kò bá bí léèrè pé compare ìlú yín sí ibi táwa wáyé, kò jọra wọn náà. Àbí bàbá ẹ ṣì wà?
Yes, wọ́n ṣì wà láyé.
Sorry, mo má bínú, mo rò pé daddy ẹ ti kú. Sorry, sorry, mistake ni. Sórí location ló máa ń determine cost of owó ilé. Location ló ń determine cost of owó ilé. So o lè blame me. The location bí ó yàtọ̀. Gbogbo ilé mi pátá tí mo kọ́, bó ṣe ń wo yẹn, ìyàtọ̀ wà ńbẹ̀. Ẹ̀ location ló wá rent, kì í ṣe ilé gangan.
Okay, sir.
Bá jẹ́ nu gbóǹsì ni mo fi lé sí, kí ní kẹ́yìn àtàwọn ẹranko kẹjọ máa ṣe colleague, kí ló fẹ́ fi yẹn wé o? Ṣálẹ̀ fi yẹn wé.
Okay, sir.
So ẹ bá mọ̀ pé kò tẹ́yìn lọ́rùn, ẹ lè bẹ́sẹ̀ yín sọ̀rọ̀ kẹ́ wálé síwájú. Torí èmi gan fúnra ara mi, decision mi rèé. Olójú àwọn calibre tí mo ń gbà sílé. Torí èmi tí mo nílé, team of highest calibre ni mo fall into.
Wow.
Ṣe tó bá dẹ̀ fẹ́ gbénu lé mi, òun dọ̀hún láti jẹ́ grade A calibre. Pé jẹ́ nìyẹn. So.
Daddy, a ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, but àwa náà ní question kan sir.
Question.
Yeah, ẹ jọ̀ọ́ sir, ṣé ó possible fún wa ká máa ṣe house party lọ́jọ́ Friday once in a while ni o? Torí pé àwa tẹ̀ ń wo yìí, ọmọ jàre-jàre làwa ń tiwa.
Yes, sir, daddy.
Party.
Yes.
Yes, sir, daddy. Ọmọ jàre-jàre la bóyá sọ. A máa ń like ká máa flex gan.
Yes.
Ṣé dẹ̀ mọ̀, a need àti sọ́nsìn kájọ agree.
Bẹ́ẹ̀ni.
Kó má di ká máa délé ẹ máa sọ pé a ṣe ń ṣe party àbí anything.
Ṣó tán?
Ẹ kó má lọ di ọjọ́ iwájú ká máa lọ ní issue ní sir.
Ṣó ti tán?
Ó ti tán sir.
Kò sí wàhálà. Ẹ máa ń ṣe party àbí?
Ah, gan.
Ṣé pé ẹ̀ ń bí mi pé bóyá ẹ lè máa ṣe party ní ọ̀dọ̀ mi bí?
Yeah, every Friday lẹ́kọ̀ọ́.
Ṣé bí lápàtmẹ́ǹtì tí ń ní?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ go ahead now. Ẹ go ahead. Tó bá yẹ pé ọmọ tó like party ni, ẹ ṣe party yín. Tẹ́ ẹ bá bímọ, ẹ ṣe kó mọ, ẹ bá anything, ẹ ṣá ṣe party. Àmọ́ ó lófin nú. Kì í ṣe kẹ́ ẹ ṣe party tán lénìí kó díjọ́ kejì kan wá gbá gate pé ẹran, àwọn ẹran miss ládùúgbò.
Ah, no.
Hello, ọ ẹdìyẹ miss ládùúgbò. Fún ara mi ni màá join àwọn ará àdúgbò sọ yín sẹ́wọ̀n.
Ah, daddy, yẹn ò lè ṣẹlẹ̀. Bigger bigger person la wà náà, bigger boy. You know what I sọ pé I'm a bigger person.
So bigger lẹ́yìn.
We are big boys.
Biggest boys ni.
Yes.
Ó dà bẹ́ẹ̀, ẹ ṣoríire, á dà fún yín.
Àmín sir. Àmín sir.
Party èmi gan mọ, èmi gan like party. Tèmi kàn ní àwọn nǹkan kan ní ṣe ẹ máa invite àwọn obìnrin, ẹ máa ń ṣọmọ.
Ah! Daddy, ẹ wo àwa táwọn òye ọ̀ṣọ́mọ làwa o.
Gidi gan.
Ọ̀ṣọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Yeah.
Ṣẹ́rí, a máa ń ṣọmọ débi pé ọmọ kan ò ká wa lẹ́nu o. Ṣẹ́rí, àti go, a lè mọ ọmọ méjì or mẹ́ta, ká ṣe two some, three some, four some, sometimes five some.
Ìgbà míì gan mẹ́fà sà, ọmọ mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́, hello, ọ̀ṣọ́mọ ní.
Yes.
Two sub, three sub, six sub,
Bẹ́ẹ̀ni, sir.
Yes.
100 sub.
Ah.
Ọ̀dà tó bá yẹ bẹ́ẹ̀ mú bọ̀. Ẹ rí ìyàwó mi ní ẹ̀yìn lọ́hùn gbà tí ẹ.
Ah, no sir, àárín wọn, àárín wọn.
Ó dà bẹ́ẹ̀. O ní interest nínú ṣíṣọ́mọ.
Ah.
Tẹ́ bá ti fẹ́ organize party, tó bá ti kú bí ọ̀la, kẹ́ ẹ try láti inform mi.
Bẹ́ẹ̀ sà.
Bí mo níṣẹ́ mi ò níṣẹ́, màá dúró torí mo ráyè ràkàtì àgàn.
Ah.
Ẹ wá ẹ listen, kó máa dìjà. Tẹ́ bá ti ń ṣe ọmọ fúnra yín, kẹ́ ẹ rántí bàbá yín, kẹ́ ẹ ṣe ọmọ fẹ́mi náà.
Daddy, that means pé ẹ máa ń bó card gan.
Mo bó káàdì gan, seriously.
Mo tẹ̀ tí kọ́kọ́ ń like ibẹ̀ yẹn wà yẹn.
Èmi gan sir.
Torí máa ń like àgbàlagbà tí wọ́n bá ṣì wà lórí street.
Èmi tí mo ti lọ lu kọ́lù.
Okay, daddy.
Seriously, mo ti já.
Ṣe mọ̀, ó máa jẹ́ káwa gan lè relate, ẹ mọ̀ ká feel free.
Mo máa já gan, mo já
Ṣe rí daddy,
Ah,
jàkújà.
ẹ má worry, ṣe rí bẹ́ẹ̀ yẹn wà yìí. The first party tá a máa kọ́kọ́ ṣe nílé, mo promise yín ní ọmọ méjì. Wọ́n máa ṣeré fún yín all night.
ẹ jẹ́ kí láfikún daddy, èmi gan máa fún yín lọ́mọ méjì.
Yeah.
Spec yín ni kẹ́ sọ fún wa.
Yeah, ẹ kàn suspect yín fún wa.
Kí lè ṣe?
Okay.
Ẹ tí rí ìyàwó mi dáadáa kálẹ̀ rí ni ẹ níbèrè choice mi mọ́. Mo fẹ́ ọmọ tí ike ẹ̀ bá shoot out tó dẹ̀ ní bad boot.
Wow.
Ẹ like boots.
So ẹ̀mí pẹ́ láì kí ọmọ ọkùnrin sọ́wọ́ wájú kí kàkà yẹn náà tó wá
Bẹ́ẹ̀ni,
Tí wá sẹ́yìn.
pọ̀ sílẹ̀.
exactly.
Daddy, ẹ má worry, nǹkan tẹ́ mọ ọjà máa sáàbù yín.
Ah, that's good. Ẹ má worry, ẹ má worry.
Tẹ́gbẹ́ tèmi àti ẹ̀ bá jókòó, màá máa fi iwájú ẹ̀ ṣeré bọ̀ bí ẹ̀ bọ̀ bí ẹ̀ bọ̀ bí ẹ̀.
Ẹ nà á.
Ó dà bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, mo láìkí irú obìnrin bẹ́ẹ̀. Ẹ bọ́ tẹ gbọ́ o, mi ni ẹ má kó ọmọbìnrin méjì wá bẹ́ mi o.
Ah, why daddy?
Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ o. Ẹyọ kan ti tó. Tẹ́ ẹ bá ti decide kẹ́ tó wá rẹ́ǹtì ilé ń bí pé ilé tuntun tẹ́ ẹ fẹ́ lọ gbà yìí, ẹ̀ ń lọ pa láńlọ́ọ̀dù bẹ́ẹ̀. Ẹ̀yin kété lọ́fọ̀ ń ṣe èmi kọ́ o.
Ah, rárá sir.
Tẹ́ bá kó two sums wá fún mi, mi ò lè lo 3 days kí n tó kú.
Ah, àwọn
So ẹyọ kan is okay torí mi ò fi bẹ́ẹ̀ ní eegun àti weapon tí màá lò.
Strength.
Kò sí wàhálà daddy.
Kò sí wàhálà.
Stress mi ti load yẹ.
Ẹyọkan yẹn náà ẹ má worry, ẹyọkan yẹn máa jẹ́ ẹyọkan tó dàbí mẹ́fà.
Fine. Ẹ má worry.
Ẹ mọ̀.
Ẹ mo sì lè struggle fún
Daddy, ṣé ẹ máa ń smoke, sir?
ṣé mi.
Ẹ máa ń smoke. Àwọn bíi Canadian loud. Ah, daddy, ẹ má worry. Ah, lè kúrò níbí o, yìí bá làwọn máa wà o.
Ah, ah, ah.
Ṣé ẹ láìkì eré mi tí mò ń ṣe yẹn, ẹ láìkì láti máa gbọ́dọ̀ ilé tó dáa lẹ rí.
Wà bàjẹ́ bàjẹ́.
Ẹ wò, tẹ bá bá mi lò pọ̀ dáadáa, tẹ rí wà mí tán, bẹ́ẹ̀ ṣe rẹ́ǹtì bíi ẹ ní láti kọ́lé mọ́ tẹ máa fi kú.
Ah,
Ẹ kọ́ máa gbé bílọ̀, ẹ dẹ̀ máa san owó ilé, ẹ dẹ̀ máa ṣe.
daddy, ẹ jẹ́ káwa náà kọ́ tiwa sí i.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ gẹ́gẹ́ bí ìwà tí màá wù sí ni mo sọ bẹ́ẹ̀ wá tẹ̀ yín lọ́rùn. Ẹ bọ̀ mí ẹ tí sanwó.
Ah,
Oh, yeah, mo gbàgbé fóònù mi sínú mọ́tò.
kí ló ṣẹlẹ̀?
Tí bá yí dénú mọ́tò nsìn, màá send ẹ̀ sí.
Ẹ gbọ́, tí mi ò bá rà láti ní èní, ẹ má fọkàn sí pé ẹ ti rí ilé gbà o.
Ah, no, tí bá yí dénú mọ́tò lẹ́sẹ̀kẹsẹ̀ màá ṣe ń sìn.
Máa ṣe.
Ẹ tètè ṣe tí má ti rà láti kẹgbọ́n sọ.
Yeah, ẹ má worry, ẹ má worry.
Daddy, ẹ ṣé gan ni sir.
Yes, sir.
God bless you.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a sọ yìí, ẹ má worry, a máa pẹ́ lé yín sir.
Àdàtì gan lágbára Ọlọ́run ẹ pẹ́ ń bí gan. Tẹ́lẹ̀ ibùn tẹ́ bá débi tẹ́yìn gbogbo nǹkan bá tún gbà tó tún iṣẹ́ tára yín tutù, ẹ ní láti kọ́lé láyé yín mà.
Ah, irọ́ sir, irọ́ sir.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ dúró kẹ́ mú nǹkan.
Ah, no, we don't do beer, sir. Ah, mo beer, sir.
Ẹ kí mú bí a.
Yes, sir.
Ṣé máa mú VSOP?
Tí
NSC VSOP.
no use more.
Ẹ máa use more, ẹ máa use more tá a bá ti dé.
Ah, ẹ má worry, ẹ má use bàbá ti dé.
Okay.
Thank you so much, sir.
Ẹ wá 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 ṣọ́ọ̀bù náà.
Ah, ó necessary, ó necessary, sir.
Ọmọ ayé ni o. Ó láìkí.
Ẹ take care, sir.
God bless you.
Oh, yeah. Gbogbo ayé làwa mi jẹ́ lálálẹ́ Friday. Ṣùgbọ́n kí ló wá fa yánpọnyánrin? Mo ní kí ló wá fa yánpọnyánrin?
Papi, papi.
Ọmọ oró.
Ọmọ tí ẹyin fún mi pé ẹni kí n bá yín gbàgbọ́ wa. Mo dẹ̀ ẹ̀ṣẹ̀ mo ẹ̀ṣẹ̀ kí níjẹta ni ó ti toró bí wèrè.
Ìbá àtọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé mi fẹ́ mú double ration ni? Ṣé mo fẹ́ mú double ration ni?
Ẹ kò lè, ẹ sì lè múlé náà.
Èmi fi ọgbọ́n pé ẹ wá ni. Èmi ò máa gbó. Ìwọ lèmi fẹ́ rí.
Ẹ̀ kí ló ṣẹlẹ̀ sà?
Ìwọ àti kejì ẹ ti ń ṣẹ̀ mí.
Papi, kí la ṣe àtúnṣe yìí hàn bí wàá dáa ká ṣe yìí.
Mo mọ̀ pọ́n bí i dà. Bọ̀dẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí í ṣẹ̀ mí. Ìgbà tẹ́yìn wá rẹ́ǹtì ilé ń bi.
Kí la ṣe?
Àwọn curriculum tí mo sọ fún yín, ṣe é follow ẹ̀?
Yes.
Mo jẹ́ kó yé yín, mo ní mo fẹ́ belong o.
Okay.
Pé kẹjẹ ká jọ belong. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni daddy, á carry yín along, àbí?
Tẹ́yìn ò bá ya wèrè, ṣé ẹ kẹ́ gbá bàbá yín sẹ́gbẹ̀ẹ́ kan? Nípa pàtí gbogbo ẹ̀. Mo tún jẹ́ kó yé yín pé tẹ́ bá kó àwọn ọmọ wa, kẹ́ má gbàgbé bàbá yín o. Ṣùgbọ́n ẹ ti bẹ̀rẹ̀ sí gbàgbé bàbá yín.
Mm.
Òru jẹta, mọ́jú àná sẹ́ni.
Oh.
Ṣé o mọ iye obìnrin tẹ́ ẹ kó sí apartment yín tí mò ń gbọ́ ariwo gè? Ẹ jẹ́ kí n sùn náà. It got to a stage, mo ní hypertension.
Ah.
Because mo ń gbóhùn àwọn ọmọbìnrin yẹn lórí mi ń kọrin sí i. Bí mo ṣe wà yìí, mo dá female voice mọ̀, mo dá male voice mọ̀. Tá a bá wo tá a bá calculate crowd tí mò ń gbọ́ yẹn, 80% àwọn obìnrin lẹ kó síbẹ̀. Ẹ fẹ́ para yín ni ẹ̀yin méjì péré.
Ṣẹ́rí papi, tó bá jẹ́ kí bóyá party tó ṣe lápàtí ń sàláwọn lẹ ṣe ń bínú, ẹ má bínú.
Ìwọ àti kejì ẹ orí yín ti dàrú. Ẹ̀yin méjì péré láàrin ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Mo dẹ̀ wà nílé mi ò ṣe nǹkan kan. Ẹ kárí mi àlọ́ngìtì. Ṣé ẹ fẹ́ ṣera yín léṣe ni?
Daddy, okay, ẹ má bínú.
Rádaràda.
Bó ṣe rí àwa rò pé bóyá party tabakọ̀ jíjí fẹ́ da party lẹ̀ pókè, a kò fẹ́ ṣe fàájì tá a sọ bí alẹ́ Friday àwọn time bẹ́ẹ̀ pé la máa sọ fún yín ni. Ṣé rí nǹkan tá a kàn ṣe lánàá yẹn, little get together ni.
Ó wrong.
Ẹ mọ̀ ọ̀rẹ́ mi Molly, àná ní birthday ẹ̀, mo dẹ̀ feel pé kò ní make sense as ọmọ ayé, as ọmọ ìgboro ká má lè celebrate ẹ̀. Mo kọ iye iṣẹ́ àwọn girls wọlé ká kàn celebrate Molly ni, kò ń ṣe nothing much.
Mólì.
Yes.
Ta ló ń jẹ́ mólì náwọn ọ̀rẹ́? Èmi ò mọ̀ yẹn, èmi ò tí ì rí yẹn rí.
Oh, mo mi ọ̀rẹ́ mi Démọ́lá àtàjọ wá lọ́dọ̀ tàbí mo fẹ́ sanwó lé yẹn.
Ṣé ìdí ẹjọ́ gbalẹ̀ ń bí tó ń gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì yẹn?
Bẹ́ẹ̀ni. Ah,
Òun ló ṣe bẹ́ẹ̀ dé.
Papi ẹ̀ jáde gbogbo yẹn lẹ́yìn kan kí swag ni.
Ṣé torí pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀ dé lẹ ṣe plan láti para yín? Ẹ̀yin méjì láàrin obìnrin bíi 80.
Ah, daddy ẹ wo.
So tí so bàbá yóò ṣe sọ fún kí n help yín àbí? Ẹ ti sọ fún àwọn ọmọ yẹn pé pápá wa lára di o, láńlọ́ọ̀dù wa, bàbá sọjí gan o, ẹ ò ṣe yẹn, ẹ ṣe lẹ́yà kiri, ẹ ń pín wọn, ẹ fẹ́ ṣe ayé léṣe láàrin obìnrin tó pọ̀.
Kò papi tá a bá fi wọn wá náà, ẹ ní jẹjẹrẹ ọkàn lẹ́sọ́pẹ̀ ẹ̀ ń jẹ.
Bó ṣe wò mí, mo lè má ní stress láti rún wọn ọ̀ fọ́ wọn lẹ́nu. But mo good bàjẹ́ nù ọ̀làlá lálá spoke ya tí èmi olóbùkún mà ní mi lórí irú ẹ̀.
Ah, papi ẹ já bàjẹ́.
Wo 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 listen, èmi ò ṣe bẹ̀rẹ̀ sí jayé. Wo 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 gbogbo tó ń jọ yín lójú yẹn ò jẹ mí lójú. Nígbà tí mo ń jẹ ayé gan, ìlú ìkọ́ ni mo gbé tẹ́lẹ̀ náà. Gold Coast ni mo wà tẹ́lẹ̀, tẹ́yìn ń pè ní Ghana.
Gold Coast. Oh, yeah, okay.
Kumasi ni mo gbé, mo lọ àìmọye ọdún ní Kumasi, ní nọ́mbà kí wọ́n ti ń pè Matthew Street ní Kumasi. Ó sùn,
Mo sùn àmú àkànní.
wọ́n máa ń lé ilẹ̀ fún mi báyìí. Kò sí ìtí mi ò kì í jẹ́nu ayé. Ó dà nínú òtútù kan mo wá sí Nàìjíríà, mo sáré wá ṣe family meeting, mo mú gbó láti Ghana dé Nàìjíríà ni. Mo dẹ̀ tún mú igbó padà láti lè fi catch up kí òtútù máa mú mi rárá.
Ẹ bad gan.
Báàbẹ̀ olóògùn ni mi wọ́n ní come to that. Wo ẹgbẹ́ tí mo ti wá mú kíní yẹn o, kàkà kí igbó damage máa ń damage igbó ṣeré ni.
Ò ṣe Vades.
Because ká ló damage mi ẹ ti lọ mú mi lábẹ́ trailer gbà mí.
Ọlọ́ọ̀tì ẹ̀ ní jẹ́, ọlọ́ọ̀ ní jẹ́.
But àdúgbò fọlọ́run ayé jíjẹ náà ni. Ni mo sọ pé téèyàn bá ń jayé tó dẹ̀ make ara ẹ̀ happy kò ní tètè kú.
Adúpẹ́ adúpẹ́. Bẹ́ẹ̀
Tó bá dáwọn set mi wọ́n ti dànù. Wo station, wo papi, wo bàbẹ́ ẹ̀.
ẹ̀yin dẹ̀ ṣì wà, ẹ ṣì wà ń bẹ̀.
Tó dẹ́ mo ṣe ní ẹja kárí ara wa lọ́ngì.
Ẹ má bínú, ọmọdé ló ṣe wá, ẹ má wọ̀rí, àtọmọdé bọ̀ ni. Ok.
Gbogbo àwọn ọmọ yẹn kọ́ ṣẹ̀ṣì ládírẹ́sì wọn.
Ẹ̀yin ò tí ẹ ń ṣe wàhálà, èmi mọ́rọ́ ọmọ tẹ fẹ́. Tèmi kàn ní kémi bá yín họ́dà.
Àmọ́ bóyá wèrè ìyàwó mi adélé ni ó lọ bí ó lọ sí family house wọn lọ.
Ẹ lè wá lọ́dọ̀ mi náà, yàrá wà.
Ṣé mo lè rún lọ́dọ̀ ẹ̀?
Àì lè run yàrá wà náà.
Ẹ o lè bá ọ̀dà ayọ̀kọ̀.
Ẹ̀ṣẹ̀ máa gbélé ìlú wa.
Jẹ́ ó jẹ́ kí n tó lò.
Kò sí wàhálà gbà ẹ jẹ́ ìṣùgbé sọ́dọ̀ yín.
Ẹ filẹ̀ báyìí.
Màá bá yín ọ̀dà ṣe má wọ̀rí.
Ok.
Ṣẹ gbọ́.
Bẹ́ẹ̀.
Pápí pápí.
Kíní kan dẹ̀ wù mí jẹ́ o.
Ẹ̀yin àgbà
Kí nìyẹn?
Bọ́gà
ẹ yé ké
Ìyẹn ló kéré jù, máa bá yín ọ̀dà yẹn náà.
bá ọ̀dà méjì.
Ẹ má wọ̀rí. Pápí ẹ chop knuckle.
God bless ẹ ọmọ oró.
mọ̀jẹ̀sín bá ṣe bí ewé,
Ẹ má wọ̀rí. Tọ́mọ yẹn bá ti dé wàá pè yín.
Ok.
ó yẹ kẹ̀yin àgbà kẹ́ hùwà tó tọ́.
Ṣé o mọ̀ pé dọ́tà mi ni wọ́n tún ti strike ní school àwọn?
Mo gbọ́ bẹ́ẹ̀, àmọ́ gọ́ọ̀mẹ̀ntì ló ń kọ́ sí ẹ. Sórí mo ti fẹ́ decide pé kí n advice ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ. Ee má pàpà mi lọ́kàn tí n bá kú lé ńkọ́. Ǹjọ́ ni wọ́n ti béèrè mi má bọ̀ mí kó wá kí mi orí ẹ̀ ò pè. Ọmọ mi ní bọ́ yẹn, ẹ̀yin náà máa fẹ́ mi ni. Mo béèrè ẹ lọ́wọ́ kejì ẹ̀kẹ́, ó ní o ṣe àwọn kankan lọ́wọ́ ní òjẹ́ kó wá sọ́dọ̀ o.
Pápá ó yẹ kí n mọ̀ àwọn sọ̀tún.
What's up di?
What's up, G?
Túngbà kan sí what's up di?
What's up, G?
Ọmọ wèrè.
How you doing?
Ṣé àlàáfíà ni?
Oh, okay. Pápá, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ wọ́n ní mi ò rí náà. Ó rí pé ọ̀rọ̀ ẹ ò kì í dúró lójú kan. Nígbà tó kú bíi 6 days kaṣọ ọdún tó kọjá yìí tó wá síbi oní pápá, mo dẹ̀ máa surprise yìí. Mo ní kí ló fẹ́ ṣe? Ó ló máa ra aṣọ ọdún fún mi.
Exactly.
Ẹ ṣó wá rà? A máa dúpẹ́ fọlọ́run, àwa náà ò fi wo òṣọdún o. Rubbish. Ó tiẹ̀ ládéhùn gidi lẹ́nu.
Pápá, ẹ má bínú, ẹ má bínú. Mo wà ń gbòòrò. Ọmọ àti mi bá wá jọ tó ń gbà ẹ fún yín. Ọdún pọ̀ rẹpẹtẹ màá rà mí fún yín jà.
Ó ti tán gbà ọmọ ayé.
Ẹ wọ́n tó ṣẹlẹ̀. Mo ní VSOP lọ́wọ́, ṣé kí bá yín gbé wá kẹ́lí step down níbà rẹ̀?
Kí ló pè é?
VSOP ẹni.
Má gbé POS wá, bá fẹ́ ṣe transfer, ó lè ṣe transfer.
POS kan VSOP, VSOP, mix up now.
VSOP NSC àbí?
Yeah.
Má ṣe yọnu, mo wà ókè.
Ok, kò sí wàhálà, kí n tó lọ, ṣé kí n ṣe nọ́mbà fún kí n transfer owó sí i?
Ẹ kò tó ju júlù mi júlù abẹ́ ẹ̀ kó tó lọ.
G, ṣé wàá ok?
Mo wà okay. Ṣówó pé. Ṣówó pé.
Jayé orí ẹ̀ bọ́ọ̀lù.
Ṣówó pé.
Yep.
Who is that boy?
Iná àwọn ọmọ afẹ́mi ọ̀rẹ́ ẹ̀ ló gba bí ọjọ́ wa rẹ́ǹtì lé ní bọ́ọ̀tì òun ò gbé bí ó máa ń wá, ó máa ń lọ ní.
I thought as much. No, no, no. You know I am learned. Ṣó ti rí bí mo ṣe rí boy yẹn, mo ti mọ̀ pé ìsídà kó jẹ́ ìkan nínú àwọn tenant ẹ̀ àbí kó jẹ́ ọ̀rẹ́ àwọn tenant ẹ̀. No, ṣé o rí pé boy yẹn is not responsible?
Kí ni observation yẹn?
Orí ẹ̀ ta kókó.
One.
Ṣòkòtò ẹ̀ ò dúró nídìí ẹ̀.
Ó di two.
Like an ex-convict. Ó gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀ ẹ̀ dì. That's not good. It's not a good sign.
Hold on, èmi ni mo sick.
Why?
Tí mò ń bá ẹ rìn.
Kí ló rí?
Gbogbo attitude ẹ ò jọ tèèyàn gidi. Olóòlọ léèwé. Ó lẹ́sìpọ́sọ̀. Ṣé kò yẹ kó fi rú ọlá ọmọ yẹn tọrọ?
Èmi.
Èèyàn ṣerun bó ṣe ṣe yẹn.
Okay.
Ṣé o mọ̀ pé ọmọ yẹn ó expose ni? Ó gbé ṣòkòtò síbẹ̀ bẹ̀rẹ̀ dì. Ó mọ̀ pé ọmọ yẹn ó current nìyẹn. Gbogbo outdated system ó sì wà lọ́pọlọ ẹ̀.
Ó ti yé mi.
Bí bọ́ọ̀ yẹn ṣe wà yẹn, ó yẹ kírú ẹ̀ máa fọlá ẹ̀ tọrọ ni.
Èmi.
Bẹ́ẹ̀ ni àwọn bọ́ọ̀sì yẹn wọ́n máa ń bó káàdì.
Wọ́n máa ń bó káàdì.
Seriously, ọmọ dáadáa ni wọ́n.
Ṣé that means àwọn tenant ẹ̀ gan ò mọṣẹ́ tí wọ́n ń ṣe? You supposed to check them, check them.
Olórí burúkú ni landlord tó máa máa wá iṣẹ́ tí tenant ẹ̀ ń ṣe káàkiri. Bó ni mo ti ayẹwo á dà.
Okay.
Kí wọ́n máa béèrè pé hello, iṣẹ́ wo ló ń ṣe? Ohun tó pè mí àti wọn pọ̀, monthly salary mi, owó ilé mi kò jù bẹ́ẹ̀ lọ. Bóun ọ̀kan gbé pò.
No problem. No problem. But ṣó mọ̀ pé boy yẹn àti àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n lè jẹ́ wípé ìwà burúkú wà lọ́wọ́ wọn. One, wọ́n lè jẹ́ bí àwọn tó ń mugbó àbí kó jẹ́ pé they are drug addicts, àwọn tó jẹ́ pé wọ́n ní ìwà burúkú kan lọ́wọ́.
Ẹni tó ṣí géètì fún ẹ ló jẹ̀bi.
Níbi táyé bá ti bá wa làwa ti ń jẹ́.
Kówó pé
Tọ́lá wa kò mọ̀ bí wọ́n jáyé lọ́rùn.
no, sọ pé are you leaving me on this seat?
Ayé táwọn kan bá jẹ́ ní gbòòrò.
You kí má lè advice ẹ wípé.
Ẹ̀yin àgbà ẹ yé kéwé. Bí mọ̀jẹ̀sín bá ṣe bí èwe, ó yẹ kẹ̀yin àgbà kẹ́ hùwà tó tọ́.
Wàhálà ti wà o. Wàhálà ńlá ti wà o. Ìyá ṣògo ń pariwo yìí, I sabi the woman wella. Ariwo ẹgbẹ́ ṣe wà yẹn, ó máa fi gbogbo ará àdúgbò lẹ̀, kí la fẹ́ ṣe? Ah, kí ni gbogbo eléyìí bá ń torí ọ̀rọ̀?
Mo kó tèmi lẹ́ni. Mo mọ̀ wípé kò yẹ kí n wà bí lẹ́ni. Mo mọ̀ wípé fókọ̀lù ọ̀ràn ni mo píkì. Kò yẹ gbé fókọ̀lù ọ̀rọ̀ tí mo píkì.
Kí la fẹ́ ṣe báyìí? Ah,
Ṣọlá pé ó ṣeré. Láì mo mọ̀ pé mo ṣeré, kò yẹ kí n wà bí báyìí báyìí lẹ́ni yìí, kò yẹ kí n wá bí. Kò yẹ kí n wá bí rárá.
ṣé wàá ń sunkún ni?
Sunkún. Èmi sun ẹkún. Mo sunkún. Àtìgbà tí mo ti débi, praise and worship ni mo ń kọ.
Oh, well, ṣé ibi tọ́rọ̀ dé, adákẹ́ fi ara balẹ̀. Ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ plan, ká wá solution, permanent solution ní kẹ́ jẹ́ ká wá. Yes.
Jeffrey, Jeffrey, permanent solution.
Eh? Àbí?
Sí kí ni?
Sí nǹkan tó wà nílẹ̀.
Jeffrey, wọlé.
Ó lè kó wẹnu ọkọ.
Mo rí i tẹ̀yìn pa méjì, 2 to 1.
Òkú mẹ́ta.
Ẹ nà ó.
Hostage kan.
Àjọ ní àjọ gbé síbẹ̀ ni. Yes, tabaníkà wọ ẹ̀yin lẹ wọ́n yín pọ̀ jù. Ẹ̀yin lẹ wá pààyàn, mi ò pààyàn.
Bó ṣe rí.
Ẹ ṣe rí. Ẹ bá pariwo tí ìyá yẹn bá gbọ́, ọjọ́ máa gbé wa ni o. Ẹ jẹ́ má sunkún síta. Tó bá gbé wa, ẹ̀yin lẹ wọ́n yín máa pọ̀ jù. Ẹ̀yin lẹ pààyàn, mi ò pa. Yes, fingerprint yín wà lára kíní, ẹ̀yin lẹ pààyàn. Ẹ máa gbé sínú bẹ́ẹ̀ yẹn ni o, inú ni o, inú ni o. Ẹ ra wá sílé mi, mo ní kẹ́ wá ní kí a bá mi wá solution. Ẹ wá mọ àwọn ọmọ méjì, ẹ pa wọn. Ẹ̀yin wọ́n ní criminal now. Bẹ́ẹ̀ ṣe wà yín gan, ẹ rí gan tí ń bà mí kan mi mọ̀ kẹ́ mọ̀ yàn pa. Kí ló lè báyìí torí Ọlọ́run ẹ́? Kí ló lè báyìí? Ẹ máa mú sínú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn náà ni. Ẹ máa mú sínú bẹ́ẹ̀ o. Ah. Àsè ọtí yẹn ṣì wà lójú ojú tí clear. Yes. Kí la máa ṣe fún Mohbad?
Jeff, jọ̀ọ́, mo need aspirin, bá mi get ẹnu lé. Orí ń fọ́ mi gan-an ni.
Aspirin.
Yeah.
Kí ló ṣẹlẹ̀? Irú oorun wo làwọn eléyìí sùn?
No, nothing. Wọ́n kàn ń sùn ni.
Irú oorun wo ló máa ń sùn báyìí àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
No, wọ́n sùn náà ni.
Wọ́n sùn. Dìde. Dìde, kí ló ṣe wọ́n tó sùn báyìí? Dìde.
Kí ló ṣẹlẹ̀?
No, wọ́n.
Wọ́n ti kú.
Wọ́n ṣọ́ṣọ́ kú ni.
Wọ́n ti kú, ta ló pa wọ́n ní ọ̀tún? Wọ́n ti kú. Wọ́n ti kú.
Òkùnkùn ti ṣú, a ò mọ̀lẹ̀ tó máa fi mọ́. Ibi àfojúsí, ọ̀nà ò gbábẹ́ lọ o. Ah, àkóbá kọ́ba òkè máma jẹ́ àrí. Àdàbà kò níyà lé ẹnì kankan wa o.
Kí ni mo kóra mi sí báyìí Ọlọ́run?
Àdàbà kò níyà lé ẹnì kankan wa o.
This woman is a complete nuisance.
Glory. Gloria. Báyìí kì í tó ẹ̀jẹ̀. Gbogbo ìgbádùn tó ń fún mi jẹ yìí,
Ó bá ti mọ̀ kó ti já bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Yes, ẹ̀yin obìnrin, àwọn akọ òṣì kan ẹ máa ń kọ́kọ́ ṣe tá a bá bẹ̀rẹ̀ tóstà. Gbogbo ìgbà tí mo bẹ̀rẹ̀ sí í dẹ́jú fún ẹ tí mò ń fojú pé ẹ, akọ ló ń ṣe. Ìwọ gan mọ̀ pé mi gan mo sweet kọjá bó ṣe lérò.
Ọmọ kóbìnrin àmọ́ kọ́kọ́ èèyàn ò gbúdọ̀ lọ straight bẹ́ẹ̀ lọ.
Ní kí ni akọ yẹn ti pọ̀ jù. Mo á wù ẹ̀ bọ̀ tí nígbà tí mo wá wọlé sí ẹ lára tó sweet, èmi gan ò lè lọ mọ́. Àbí kí ló mú ẹ kọ́kọ́ ṣàkọtẹ́lẹ̀ yẹn lọ?
Bàbá sọ pé ẹ̀yin náà mọ̀ pé kò ń ṣe fault mi.
Fọ́ọ̀tì táwa ni.
Ṣebí nuisance tẹ gbé sílé tẹ pè níyàwó yẹn ló fà á. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà fúnra mi.
Ṣe Àdùkẹ́ àbí? Ṣòro ọ̀rọ̀ Àdùkẹ́ ó ṣe máa sọ, ìwọ ló jẹ̀bi gbogbo ẹ̀.
How?
Ìgbà tó máa dárúkọ ẹ̀ kí ló pè? Oní nuisance.
Yeah, nuisance.
Ẹ̀hẹ́n. Tó bá yẹ kó normal ni, tó bá yẹ kó normal ni, ṣó yẹ kí n máa wá trespass lọ́dọ̀ tiẹ̀? Ó pè yàn nuisance, kí ló fẹ́ kó yọ látọ̀dọ̀ ẹ̀? Nuisance náà ló máa yọ ńbẹ̀. Ṣó fẹ́ gbọ́? Obìnrin nìwọ náà. Tó bá fẹ́ fẹ́ yàwó lé àbí wọ́n fẹ́ máa bá ìṣeré kan gbà bí mo ṣe sọ ara tàwọ̀ náà. Nǹkan tó ń ṣe nìyẹn, ó kàn tí ó bá dù ẹ̀ ni. Àti pé òun dẹ̀ ti jẹ́ nuisance láti bẹ̀rẹ̀ from the source. Mo dẹ̀ láwọn nǹkan tí mo fẹ́ sọ fún ẹ o.
Kí ni?
Mi ò sọ fún ẹ pé o good o, omire ṣe o, ó yẹ. But mo fẹ́ gbé ẹ̀rìn àwọn ìrìn àjò kan tí wọn ti gbé ẹ̀rìn rí lórí bẹ́ẹ̀dì. Mo láwọn style kan tán lórúkọ o.
Orúkọ wo ni?
Ṣó ti gbọ́n pa àbádò snẹ́rì?
Ṣólórin?
Rárá o, style lórí bẹ́ẹ̀dì. Ká bá ọmọdé ṣeré, ká bá ọmọge, ká rún ọmọge, ibẹ̀ ni gbogbo style yẹn ti wá. Tó bá ń gbọ́ bàdó snare, pẹ̀pẹ̀ snare, wà wọlé wà jáde. Ẹ mẹ́ni mẹ́ni wèrè wà lẹ̀.
Wèrè.
Ọlọ́run lórí bẹ́ẹ̀dì ni.
Ah, ló bá tán.
Ẹ tí n bá ka ẹ báyìí, ìyẹn ló máa fi mọ̀ pé mẹ́ni mẹ́ni wèrè wà lẹ̀. Ọlọ́run ọ̀hún ó lè bàdó lì gbẹ̀mí tramaye.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ah,
Gbogbo gbà yẹn tí máa fẹ́ gbé ẹ̀ tramaye, máa ránjú ni.
kí ló ṣẹlẹ̀?
Máa tún wá mo fẹ́ gbé ẹ̀ tramaye nìyẹn. Máa wá ká ògbó ẹsẹ̀ sókè báyìí. Mo lè pù second time yẹn, má mind.
Kí ló dé?
No mo enjoy ẹ̀ ni.
Ah, okay.
Mo ń gbé ẹ̀ tramaye lọ́wọ́ ni. Tó ti yẹ, mo fẹ́ ká practice ẹ̀ títí, ká practice ẹ̀ jọ Friday.
But wait, Gloria. How come Iya Kope keeps knocking on your door while looking for her husband? Ṣé kìí ṣe nǹkan tí mo rò ṣá? Òun fẹ́ bàbá lálọ́ yìí.
Bàbá yọ̀ wá. Kí ni ìtumọ̀ gbogbo yẹn náà? I don't understand.
Ó rí pé ọmọbìnrin, ó rí pé òun lójútì. Yes! Ó rí pé òun lójútì. Bàbá landlord, you wanna imagine? You're so shameless.
Excuse me! Don't even go there. Jọ, ṣó sọ fún mi pé ó fẹ́ fẹ́ mi ni? Ṣó nígbà tó wọnú léyìí tó sọ fún mi pé ó fẹ́ fi òrùka sí mi lọ́wọ́ ni? Kí ló fà gbọ́dọ̀ sẹ̀sì náà?
Do you realize you're talking to me?
Ta ni ẹ́?
Èmi ni màá bá sọ̀rọ̀.
Ẹ
Are you blind?
o bá sọ fún mi pé kí n lọ wá glasses kí n dè sójú kí n lè mọ̀ pé wọ́n ló dúró. Kí ló fà gbọ́ rubbish yìí náà?
Huh?
Ah.
Now I see you are sick. Yes. Now I see you are mad. Because tí báyìí kò rí ẹ̀ ti dàrú ni, tí báyìí kò rí ẹ̀ ti ń yí, ẹ́ ò ní máa ní àfihàn pẹ̀lú èèyàn mi. Kò lè máa ní effort àti máa sọ wọ́n sí báyìí.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Má pariwo lé mi, kí ló ṣẹlẹ̀, kí ló dé gan-an? Ṣé fẹ́ pa mí ni? Ìyá òṣì yẹn náà wà ń ta, ó kọlẹ̀kùn. Ìwọ náà wà bíbá òun pariwo. Aláyé jọ, mi ò pariwo ní apartment mi. I don't want noise.
Ṣé tó o bá sick, Tí bá yẹ kó rí ẹ̀ dàrú ni, ò ní máa cheat on me kò dẹ̀ tún ní effrontery láti máa bá mi sọ̀rọ̀ báyìí.
Excuse me.
Come here now, where lọ lọ?
Ṣó fẹ́ nà mí ni?
Where do you think you are going to? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Gloria, ará àdúgbò ẹ gbà mí, ẹ gbà mí torí Ọlọ́run. Gloria, fi sọ́wọ́ pé ilẹ̀ yóò bọ̀ tà má pa àgbàlagbà ní. Ẹ bá mi bẹ̀ Gloria, jọ̀ọ́ bá mi kọlẹ̀kùn bóyá rí ẹ lò. Bá mi bẹ̀ Gloria kò fi ṣòwò pé ilẹ̀. Àgbàlagbà ní ó rẹ̀ ara ẹ̀ ò yá, kó má lọ jẹ́ ó kú síbẹ̀. Bá mi mo ti bá mi Gloria! Yé! Jẹ́ ìṣẹ́ra mi léṣe, jẹ́ ń para mi dànù, ara ẹ̀ ò lé, ọmọ ìyá pa. Gloria! Yé! Mo kú o, ti pa sínú ṣòwò pé ti kú. Ó ń gbọ́wé mi ìyàwó ẹ̀ péré mọ́. Gloria! Ti pa ṣòwò pé mọ́nú ni. Ó ti pa mí lọ́kọ̀. Má jẹ́ káwọn ẹbí ẹ̀ sọ pé mi ni mo pa ẹ́, bá mi bẹ Gloria kò fi sílẹ̀. Inú ilé kan bó ṣe dàgbà tó díẹ̀díẹ̀ ló ń ṣe. Gloria ti pa mọ́nú ilé. Gloria! Yé!
Ṣé kìí ṣe òun àwọn èèyàn ni mò ń gbọ́ yìí? Yé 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 yé, àwọn èèyàn ti sọ̀rọ̀, àwọn èèyàn ti pariwo ta. Yé! Ẹ̀wọ̀n rèé. Kò yẹ wá bí lèyí. Kò yẹ wá, kò yẹ kọ́mọ ìyá pè mí kí n dáhùn, kò yẹ wá bí. Àwọn èèyàn ti pọ̀ níta. Àwọn èèyàn ti pọ̀ níta. Àwọn èèyàn ti pọ̀ níta. Àwọn èèyàn ti pọ̀ níta.
Ó ti wá dójú ẹ̀ báyìí. Jeffrey, ó dẹ̀ try gan. Ó try láti yọ ọmọ gidi. Ó sá fún nǹkan tó máa gbé ẹ dẹ́wọ̀n. Ó dẹ̀ wá nú ilé ẹ̀. Ó dẹ̀ fọwọ́ ara ẹ̀, ó dẹ̀ fi pe àlejò ọ̀ràn wálé. Àǹtí ẹ̀, ọmọ ìyá ẹ̀wọ̀n bàbá ẹ̀. Ó dẹ̀ wá nú ilé ẹ̀, ó wá pààyàn. Ó dẹ̀ dáràn sí ẹ lọ́rùn, ọ̀ràn yẹn dẹ̀ máa jọ gbé wá àti á dẹ̀ gbé yín lọ sẹ́wọ̀n. Ah! Tí bá dẹ̀ ti mú ní bá ti máa pè wọ́n o, àbí kí mo kóra mi sí báyìí lọ lọ. Ah!
Ṣọlá pé orí ò pé. Ṣọlá pé orí ò pé. Ṣó jẹ́ wà ń bí? Ṣọlá pé ṣó yẹ kó wà ń bí lẹ́nìí? Ẹ̀wọ̀n rèé. Ọmọ ìyá ọmọ bàbá. Oorun ẹlẹ́wọ̀n. Ó lè kú ikú ẹbí, kú ikú ẹ̀jẹ̀, ó kú ikú ọmọ ìyá ọmọ bàbá. Ṣọlá pé Jeffrey ti rán mi lọ ẹ̀wọ̀n. Jeffrey ti gbà.
Ẹgbẹ́ mi sọ kìkì, ọ̀rọ̀ wo lẹ sọ tó ń dùn lẹ́nu yín? Ẹ dẹ̀ sọ trash lẹ́nu. Ẹ wá síbi, ẹ kó sí wá síbi, mo pè yín kẹ wá help me, ẹ wá dá nǹkan mi lẹ̀, ẹ wá pàwọn síbi, ẹ dẹ̀ sọ̀rọ̀ òṣì lẹ́nu. Ẹ bẹ́ẹ̀ kí n jù kọ́ fi yín sá.
Jeffrey!
Ẹ Ṣọlá pé wá nínú apààyàn.
Mo wá ní ẹ̀wọ̀n ṣe kí ni?
Yes! Yes!
Èmi!
Ẹ ìwọ!
Èmi!
Ìwọ! Ó wá pààyàn sílẹ̀ mi, ìwọ!
Èmi pàṣẹ síbi ẹ̀!
Ìwọ, yes!
Èmi!
Yes, apààyàn ni ẹ.
Yé!
Mo roko mo bólú oko,
Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé o, àwọn èèyàn máa gbọ́, a máa jọ lọ sẹ́wọ̀n, ẹ jẹ́ kó rí yín pé o.
mo sọ wípé kí n wá gbaṣu,
Torí ẹ wá síbí, èmi àmọ́ pọ̀ dàrún báyìí ni, ṣé máa invite yín wá sílé mi ni?
ṣùgbọ́n ọ̀rọ̀ iṣu kọ́ ló ń ṣe mí.
Torí ẹ sọ̀rọ̀, ẹ sọ trash lẹ́nu, ṣé ni mo pẹ́ tó wà lẹ̀ kó ń ṣe ẹ̀yìn lọ dàrún, kó ń ṣe ẹ̀yìn lẹ̀ pààyàn ni?
Mo rodò mo bolúwẹ̀rí,
Olúwa máa ṣe escort, á ṣe escort yín, màá tẹ̀lé yín lọ sẹ́wọ̀n.
ó ní pé kí n wá gbẹja,
Adàkẹ́ bí èèbàrà yín kí má ju nǹkan fún yín o.
ṣùgbọ́n ọ̀rọ̀ ẹja kọ́ ló ń ṣe mí.
Gloria!
Ohun tó wù mí nìkan lọ́rẹ́ mi.
Tó o bá ti ẹ̀rọ gbogbo nǹkan ru ewu orí ẹ̀ má bà tiẹ̀ jẹ́ Gloria. Yé! Mo gbé pa mí lọ́kọ̀. Gloria, yẹ ń wọlé lọ ṣòwò pé.
Máa ẹni sùn.
Bàbá Ayọ̀.
Bàbá Yọ̀kẹ̀. Ibi ló wà.
Kúrò náà.
Ẹ ti wá.
Yé! Mo kú ọ! Yé!
Ó bá mi fọ́kọ mi.
Kò fẹ́ mi.
Ọkọ mi.
Kò fẹ́ mi.
Ọmọ tẹ sí tiẹ̀ lórí
Nípa ẹ̀ bàjẹ́ Kidnapper ni
Ìwọ ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ah, bàbá yọ.
No, tẹlifíṣàn Tẹlifíṣàn ẹ̀ bàjẹ́ ni.
You are cheating on me. Àti ẹ̀fẹ̀ tí wọ́n bá wọlé mi lórí.
Àgbẹ̀
Bọ́kọ̀ yẹ.
Tẹlifíṣàn ẹ̀ bàjẹ́ ni.
Tẹlifíṣàn Àti ẹ̀ bàjẹ́ lẹ́nu.
Sọ́kẹ́tì ló bàjẹ́ Ayé yín máa jẹ́ súnmọ́ bí.
Ló
Ọwọ́ àkókò tó ṣọ́
Má
olè olè olè.
Dádì Ayọ̀.
Kò rí bẹ́ẹ̀ wọ́n ti wèrè bẹ́ẹ̀. Ẹjọ́ ẹ̀kọ́ gbá etí ẹ̀kọ́
Ìwọ bẹ̀rẹ̀ àti ẹ ti yẹ o, tí ẹ ti ta o. Sọ́ni wọ́n ti ẹ̀ bàbá Ayọ̀. Ìwọ dágbére travelling fẹ́ mi for the past 3 days. So inú compound yìí ló wà. Ha! Tí ẹ máa yẹ. Mi rí
Èmi náà ni mo dé. Èmi ni mo dé.
Èyàn
Mi rí kí wọlé.
Sọ́dọ̀ ọlọ́pàá ni ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ládùúgbò wa. Ṣàngó Tẹ̀dó. Wọ́n àwọn olè àtàwọn kidnapper wọ́n á tó 20. Bí mo ṣe mú sápamọ́ ni wọ́n yìnbọn, wọ́n yìnbọn o, wọ́n yìnbọn tí yìnbọn. Ẹ máa bọ̀, tẹ́ bá máa wá kẹfẹ́ tó 40. Ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀, ẹ jọ ẹ máa bọ̀, ẹ má yẹ kán pa àwọn ọmọdé, wọ́n ti wà gbogbo àdúgbò. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Wọ́n yìn àwọn èèyàn kan bọ̀ ni, wọ́n ti ń yìnbọn, wọ́n ti ń yìnbọn o. Ẹ tètè. Ok, ok, ok. Number 15 ni, number 15, number 15. Ẹ ok sir.
Àṣeyà tó wọ́n pé ó mọ̀ fara mi kankan ní mo ti rùn. Àwọn Gloria ti pa mí. Gloria ti pa mí. Kò sórun nílé ìyálẹ̀ yìí o. Mo ní kò sórun nílé ìyálẹ̀ yìí o. Kí lè tó sọ? Kí lè tó sọ ìwọ Gloria? Kò ní kọ̀kọ̀. Gloria! Ìwọ bẹ́ẹ̀ ni kọ̀kọ̀. Kọ̀kọ̀ lè ṣe kí ìyá ẹ̀ láyé mi. Kò sọ pé ìyọ̀ rẹ̀ ni mo. Ìyá ló fi jẹ mí, yóò fi yà jẹ mí. Èmi wọ̀ lọ ní onírọ̀ ni ẹ́. Wọ́n bó ṣe kù. Wọ́n bó ṣe kù. Ṣé mo ṣe kúrò lẹ́ni 3 days ago? Gloria ti lò ẹyọ. Gloria ti lò ẹyọ. Ẹrù mẹ́rin yọ jẹ. Àìwọ́ bá ti jẹ ọkọ̀ náà kúrò ẹ̀ ti dé.
Àwọn olè rẹ̀. Àwọn olè rẹ̀. Àwọn olè.
Àwọn olè.
Àwọn olè. Kidnapper.
Òun ni o. Ó kidnap ọkọ mi for 3 days.
Ìjọba.
Òun ni o.
Ọmọ ilé.
Olè tọkọtọkọ.
Gbé lọ.
Madam.
Àṣìṣe lélẹ́yìí èyí láti jọ́ mẹ́ta wọ́n ti ń wa.
Ẹ sí ẹsẹ̀ kí lè bá mi sọ? Kí lè sọ?
Ẹ ṣàánú mi ẹ pa. A ní kidnapper rẹ̀.
Ṣọlá pé àṣé lóòótọ́ ni pé ilé tàbí ìdílé tó bá ń tò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni. Kí lèmi náà expect tẹ́lẹ̀? Ọmọ tí o lè bá bí ṣá, ó di dandan kó dàgbà kó di apààyàn, àkóbá ni, àránilẹ́wọ̀n. Má ṣe o, bàbá mi máa dá nǹkan lẹ̀ o, bàbá mi máa ṣe oore ṣe o. Ṣọlá pé, Ṣọlá pé tó di ẹnu wọ̀, má ṣe o, má ṣe o.
Ṣọlá pé lẹ́nu ẹ̀ sì wọ́n la ẹnu òun stylishly pè mí ní product of rape, àbí?
Jeffrey, correction. Me stylishly pè é ní product of rape. You, Jeffrey, you are a product of rape.
Interesting.
And not only are you a product of rape, you are a complete disgrace and embarrassment to the entire family. Wo, Jeffrey, ọlá ìfẹ́ tí bàbá tó bí èmi
Ọmọṣọlá pé tó ní sí ìyàwó ẹ̀ Àdùfẹ́ ló dá gbogbo wàhálà tàfi bí ẹ tó fi wálé ayé yìí ló dá sílẹ̀. Torí pé ká ní bàbá mi ti gbà kí ìyá mi ṣẹ́ oyún ẹ̀ dànù ni. Nígbà tí àwọn olè wá lè wà tó wá jalè, ìyẹn olè tó wá tó jẹ́ bàbá tiẹ̀ ló kì ìyá mi mọ́lẹ̀ Àdùfẹ́ tó rèébì. Tó ń torí bàbá mi lọ́ọ̀rì ìyàwó ẹ̀ gidi gan, ó bò láṣìírí, ó ní kó fi ọmọ náà sílẹ̀. Ọmọ amúrọ̀bà tó dàgbà tó di mọ́dọ̀rà àti àkóbá ni.
Interesting. Ṣọlápé, mi ò mọ̀ pé iṣẹ́ pẹ̀lú Aláròyé rí o. So ìtàn dùn lẹ́nu ẹ̀. Ìwọ jókòó, o analyse story life mi. O sọ pé pẹ́pẹ́sẹ́, product of rape ni mí. Yes, mo mọ̀. Kò sítàn tó fẹ́ sọ fún mi nípa mi tí mi ò mọ̀. Ìwọ tún lanu. Ó ń sọ wípé èmi embarrassment ni mo jẹ́ fún family. Ó ga ọ. Pot calling kettle black. Ìwọ ń sọ̀rọ̀. Ìwọ tó jẹ́ kí gbogbo ara ẹ̀ kìkìdá ẹ̀gbin ni. Tó bá ń pè ẹ̀gbin ìwọ gbogbo lẹ́yìn kó máa pè lẹ́gbin. Ìwọ ń lanu ń sọ̀rọ̀. Sí, kò sí nǹkan tó fẹ́ sọ fún mi nípa mi tí mi ò mọ̀. Ìwọ ní sórí ẹkùn ta. Tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ sórí ẹ̀kọ́ tí mo mọ̀ nípa ẹ̀, Ṣọlá pé ìlú yìí ò ní gbà ẹ̀. Fún Ṣọlá pé tí n bá sọ nǹkan tí mo mọ̀ nípa ẹ̀, wàá sálọ àbí kò pokùnso. Ní ìwọ tó jẹ́ pé ó ní dọ́ọ̀tì ni ẹ́. Ìwọ tó jẹ́ pé ó yẹ kó mú aṣọ kó dà bójú, tó bá ń pe obìnrin, tó bá sọ̀rọ̀ nípa obìnrin, kó máa sọ pé òkè ṣobìnrin, kó máa sálọ. Ìwọ ńlá ló ń pè mí lọ́mọ àlè. Ṣọlá pé mo mọ̀ tó ẹ ní? Yes, mo mọ̀ tó ẹ pa. Ìtọ́ ẹ tó rò pé mi ò mọ̀, tó rò pé ó gba yí ọmọ mo mọ̀. Mo ń pọ́n ẹ lé, mo rò pé ọ̀gídì ni ẹni mo ṣe ń cover ẹ up. Ṣọwárí, ìjà tèmi àtẹjọ tí ẹsẹ̀ bọ̀ yìí, it is a fight to finish. I will tell anybody that cares to listen pé ọmọ àlè làwọn ọmọ ẹ. Yes! Ṣọlá pé mi ò mọ̀. Àwọn ọmọ ẹ tó bí, tó gbé fún Michael, ọkọ ẹ, tóun náà tó ń tọ́mọ lọ́mọ, máa rí a máa ṣe dáadáa dídí àwọn ọmọ òun. Ṣọlá pé mi mọ bóyá jẹ́ ni. Ṣebí wà tí Dr. Maiwa lẹ́yìn ṣorí burúkú. Ṣèbá àwọn ọmọ Dr. Maiwa ló gbé fún ọkọ ẹ̀. Sọ wọ́n wá ní gut. Ìwọ tó jẹ́ pé gbogbo ara ẹ̀ ẹ̀gún ni. Ìwọ tó jẹ́ pé ètò ẹ̀ táwọn èèyàn bá gbọ́, wọ́n lè sọ̀kò pa ẹ̀ torí kò dájú ìkà ni ẹ̀. Ìkà yẹn náà ló wà nù ẹ̀ tó fi lè pààyàn. Ìwọ wá sọ̀rọ̀ sí mi. Èmi tó jẹ́ pé innocent ni mo wáyé. Mi ò mọ̀ pé bóyá èèyàn kan ló bá yàn kan ní àjọṣepọ̀ tó fi di oyún mo kọ̀ wáyé ni. Kò sẹ́ni tó máa blame mi. Yes. But ìwọ tó wà lé ọkọ tó dẹ̀ ń ṣorí burúkú tó ń ṣóyì tí ọkùnrin mi tó ń bá ẹ sùn. Lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, ó dẹ̀ gbé ọmọ àlè fún ọkùnrin yẹn, ìkà yẹn. Ṣọwárí, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ọkọ ẹ̀. Gbogbo àṣírí ẹ̀ pátápátá ni màá sọ fún ọkọ ẹ̀. Débi tó máa lọ ṣe DNA, kò wá ṣe yẹn nìkan. Ṣọlá àwọn ọlọ́pàá tó wà táyé, gbogbo àdúgbò yìí, gbogbo àwọn tó wà táyé ni màá tú àṣírí ẹ̀ fún. Ṣọlá pé èmi àti ẹ wàá fẹ́ la àṣẹ wọn sọ ẹ ìwọ àṣẹ ìwọ. Ìwọ Ṣọlá pé ìwọ, mo ti fẹ́ nù ẹ ti pẹ́, mo ti fẹ́ nù ẹ ti pẹ́, mo ti fẹ́ nù ẹ ti pẹ́, mo ti fẹ́ ẹ.
Yes, madam. Come back here. Yes, madam. Let's go.
Irú kí lèyí o? Ara mi rírí, mo rórí olóńgbò látẹ.
Irú ìró ní irú ìborùn. Àṣà pálapàla, ìlú àpàlà. Irú kí lèyí o? Pálapàla ìlú àpàlà. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ ní wọ́n wí. Ẹ̀yin àgbà ẹ yé kéwé. Bí mọ̀jẹ̀sín bá ṣe bí ewé, ó yẹ kẹ̀yin àgbà kẹ́ hùwà tó tọ́. Kí ló dé tẹ̀ ń ṣe láńgbáláńgbá?
Close the neighbor.
Òun ló pààyàn. Òun ló nílé.
Òun ló pààyàn, ẹ wá wò.
Òun ló pààyàn.
Òun ló pààyàn, òun ló mú nǹkan tó là mọ́ ọ̀gá àwọn méjì.
Will you keep quiet?
Ẹ wá wo fingerprint wọn, tẹ bá ní nǹkan tẹ fi lè check, ẹ wá check ẹ, èyí kọ́ lè yàtọ̀ mọ́.
Ní ìpààyàn, òun ló jí yìí o. Ó ń sùn ni o. Ó ń sùn ni, òun ló jí yìí o.
Ẹ sà, èmi náà kọ́ mo pa o, ó dé ó slum ló dé, ó dẹ́ kú o, mi ì mọ nǹkan kan pa ẹ o.
Ah. Sit down. Oh yeah, everybody move. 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 Stand up.
Cynthia, Cynthia, delete number mi.
Move. Move. Yes, move, man.
Don't ever call me again. Just delete my number on your phone.
So, ẹ máa náà kọ́ ọ̀gẹ́. Ẹ má bẹ̀rù. Ọlọ́pàá ni wá. Ẹ má bẹ̀rù ṣùgbọ́n. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Sorry. Sorry. Hello. Sorry, sorry. Ẹ ti ṣe ẹ́. Bàbá ẹ pẹ̀lẹ́. Ẹ kì í ṣe ẹ kàn ṣú ẹ lọ. Sorry. Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá yìí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ọlọ́pàá ẹ pẹ̀lẹ́.
Yé, ẹjọ́ ọlọ́pàá ni.
Bẹ́ẹ̀ ni.
Tani mo wọ ìtàn?
Sorry.
Bàbá, Dèbò, Ọmọlá, ìwọ ni èmi ni. Olórí burúkú ni ẹ ṣe gbà sí. Èmi kọ́.
Madam, ṣé mo wí pé false alarm náà pé nǹkan tẹ̀ ṣe yìí, a dẹ̀ lè prosecute yín. Why tẹ́ máa fún ọlọ́pàá ní false information?
False information.
Shut up! Prokotua Zazu. Tó bá ṣọ́ra ẹbí ló máa bá dé ìlú àwọn kan ìlú àwọn kan lu. Idiot. God will bless you. Ẹ̀sùn òdì kan ọ̀gá ọlọ́pàá. Ó máa dáa fún yín. Mo rí ọlọ́pàá tó mọṣẹ́ ẹ̀ṣẹ́. You are the first one. Police affairs is not my problem. I close to the police. Mo use my police station gan. Ó lọ fún ọlọ́pàá ní àwọn wrong information. Ó ń ṣẹlẹ́yà, olóhùn ń ṣẹlẹ́yà. Ìgbó dára, ibi tó máa bẹ́ẹ̀ dé ẹ̀wọ̀n ni. Problem tó ní nìyẹn. Ẹ̀sùn òdì kan jàre.
Ẹ̀sùn ẹ̀wọ́ ní ìkọ́, ẹ̀sùn ẹ̀wọ́ ló dikọ̀, a ní òòlójú tì.
Lọ́nà wo?
Tó bá ẹsikísà, ẹ má bínú o. Èmi tiẹ̀ rò pé bóyá wọ́n á ti bẹ́ orí ẹ̀ sójú ògùn ká tó débí ni.
Èmi.
Bọ̀ bó ṣe wá jẹ́ pé wọ́n mú débí láàyè. Ẹ jọ kirikiri bo, ṣé kirikiri ló ń lọ àbí lantan àbí kí náà porúkọ Kújé.
Èmi Àlàmú the clever illiterate kò sólúwa ẹ̀.
32 years mo ti fẹ́ bó ṣe wà yìí.
Wọ́n bí ẹ̀yìn ẹ̀ ni.
Kò dúró lé, kò dúró lọ́nà. Ṣé irú àgbàlagbà báyìí ṣó yẹ kára wọn yìí máa ré kiri? Tó bá wà ní ilé, ṣé mi á bọ́ ta débi tí máa yọjú sínú ọ̀ràn? Mi ìdẹ̀fẹ́ kọ́ pààyàn ni. Ẹjọ́ wo?
Ẹjọ́ ọlọ́pàá.
Ẹ dájọ́ ẹ̀.
Àgbo jẹ̀dí ló cause problem yìí. Mo ní problem jẹ̀dí. Mo dẹ̀ fẹ́ mú short bíi méjì kan lọ́dọ̀ ọ̀bọ yẹn. Kí n kàn wọlé kí n mú jẹ̀dí. Mo ra rìn fẹsẹ̀ sí ni. Tí idiot eléyìí tó ń sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Ọlọ́run jẹ́ kí jẹ̀dí kó bá yín lágbára Ọlọ́run.
Tó bá dúró nulẹ̀, tó bá dúró nulẹ̀ mi tèmi àti ẹ̀jìjọ fẹ́ra wa sí. Ìwọ ló nílé ẹdìyẹ funfun òmò rẹ̀ lágbà. Òun lọ sílé tẹ́nàntì ọlọ́mọ àgbòjẹ. Ó yẹ kán pọ́ìntì ẹni kó kú dẹ̀ ni.
Madam, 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 it's okay.
Kí dẹ̀ jogún ilé ẹ̀.
It's okay.
Ṣẹ gbọ́, ṣẹ gbọ́.
Anyways, bẹ́ẹ̀ yí pa àwọn ọlọ́pàá yẹn dà, because ká ní pé ẹ pé àwọn ọlọ́pàá ni, ó possible kí situation ẹ̀ kó escalate tó
Bó ṣe kọ́ ọlọ́pàá yẹn ló rọ̀ǹgì. Ìta ló ránṣẹ́. Who send you?
Táwọn gbogbo àwọn ọlọ́pàá.
Baba landlord.
Bastard, I'm listening jàre.
Ẹ wọ ọ̀gá ọlọ́pàá, ó dà pé inú sẹ́ẹ̀lì ní gbogbo ọmọ padà padà sí o.
Èmi.
Ó pè mí.
Madam, ẹ calm down.
Màá ná ẹ dàárọ̀ ni. Màá ná ẹ mọ́jú ni. Tó bá ẹ please help us, lock us please. Ẹ jọ go and put us, go and put us o.
Ṣé kí n má sọ̀rọ̀ mọ́?
Ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ẹ má bínú jàre. Mo mọ iye wákàtí mo lò toilet bá a ti ṣe problem yẹn dé. Mo máa tọ́jú mi rí. Ọ̀gá ọlọ́pàá, mo mọ iye wákàtí tí mo lò nínú toilet náà lórí case táwa yìí.
Ṣe gbọ́rọ̀ òṣì tó ń sọ Ìwọ bàbá onílé, o wá lọ sínú tọ́jú wa jẹ́ pé rìn òṣì tán bímọ ẹ tó ń rìn kiri bí ẹdìyẹ.
Èho mi.
Ṣé wàá dèrò inú sẹ́ inú tọ́ílẹ̀tì ilé tẹ́nàntì ẹ̀? Olóòórùn àgbàlagbà aláìní tìjú olóṣì. Ẹ là mẹ́wọ̀n.
Ẹ gbẹ ẹ dákẹ́, jẹ́ kí n sọ̀rọ̀ jàre. Ah! Baba landlord.
Yap.
Baba landlord.
Yes.
Ẹ̀yin náà wo nǹkan tẹ́ fi ọwọ́ ara yín fà fúnra yín nípa ìfẹ́ owó àti àìbìkítà irú àwọn èèyàn tẹ́ ń gbà sílẹ̀. Mo wà very sure pé eléyìí máa kọ́ yín lẹ́kọ̀ọ́ láti máa wo irú àwọn èèyàn tẹ́ fi máa gbà sílé.
Ó tiẹ̀ ti kọ́ mi lẹ́kọ̀ọ́. Ìkọ́ mi mọ ẹni tó tọ́ílẹ̀tì tán kó tó di pé wọ́n ti mi mọ́ bẹ́ẹ̀. So smelly. Mo jẹ́ bá kó mi sí mo láti lọ poli, mo láti lọ sí hospital.
Ń pẹ́ kó tó lọ kú bẹ̀. Àwọn rúṣálìsì ló ń gbà sílé, àwọn rúṣálìsì. Ojoojúmọ́ náà fi ń yọ orí ọmọ kókó nù ilé wa bí nǹkan sọ síta.
Baba landlord.
Kí àkóbá ìṣàgbémi dẹ́wọ̀n ṣá. No problem. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo kílẹ̀ fẹ́ sá.
Anyways, advice tèmi ni wípé kẹ́ máa watch irú àwọn èèyàn tẹ́ máa máa gbà sílé.
Ẹ ti sọ lẹ́ẹ̀kan, mo ti gbọ́.
Iṣẹ́ tó ń ṣe.
One.
Background wọn.
Ó di two.
Ẹ máa check àwọn nǹkan, ó wà very very, kò ń ṣe ọ̀rọ̀ owó nìkan lẹ máa máa wà after.
Mo ti gbọ́.
A dẹ̀ tún gbọ́dọ̀ gba olóṣó sínú ilé.
Jọ̀ṣọ́ máa kọ́ sórí ẹ̀ ní kò lóṣó ni. Ẹ jẹ́ lè fún wa ní sign olóṣó please. Tá a máa fi dá wọn mọ̀.
Well, anyways, èmi kàn máa advice yẹn ni pé kẹ́ máa watch irú àwọn èèyàn tẹ́ máa gbà sílé. Because ká ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ó lọ jù báyìí lọ. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ló máa sọ?
Ẹ ṣé, mo dúpẹ́ jàre. God will be with you. Ẹ jọ̀ọ́, can I move on kí n máa lọ lé mi?
Wọ́n ń lọ tiẹ̀ mọ́ sẹ́ẹ̀lì ilé ibo ló ń lọ, èmi ni máa lọ lé lọ gbóúnjẹ wá fún
Ẹ ṣé jàre.
Kò sí wàhálà. Ẹ lọ bá àwọn ọlọ́pàá, wọn máa ṣe àfíò bail bond ní.
Ẹ ṣe ọ̀rọ̀ ayé ẹ lóde. Rádaràdà. Sorry, aṣọ mi tá àti ẹ̀kọ́ mo rò pé aṣọ mi ni. See you please. Bá bí ẹ̀rẹ̀ kan wálé.
Ìwọ lọ́rùn mọ́ di lọ.
Rádaràdà. Ìjọba òṣèlú tọ́ílẹ̀tì wà bẹ́ẹ̀ mọ́.
Ẹ má jẹ́ kó lọ, ẹ jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ẹ kó máa lọ. Àtúnṣe ní ìjọ mi.
Ẹ jọ̀ọ́ ọ̀gá ọlọ́pàá, ẹ má bínú sí wa, à ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn náà kàn ní ká hustle, ká ṣọ́rọ̀ ajé, káwa náà lè lówó lọ́wọ́. But mo promise yín, ṣeré tí mo ṣe òun ni màá fi ṣàṣemọ́, mi ì tún ṣàṣẹ́wó mọ́ láyé mi. Mi ì tún ṣàṣẹ́wó mọ́ o.
Mo promise yín lẹ́yìn eléyìí, àbí tailor máa padà sí iṣẹ́ tailor yìí ẹjọ́. Ó jẹ́ tọrọ kọ́bọ̀ mo rí I go dey manage am like that. Abeg,
Abeg sir.
Ṣé ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ lára yìí sí? Ẹ gbọ́ nǹkan tó ń jáde lára yìí. So that is the only means of survival tẹ́ni bí kẹ́ ṣiṣẹ́ aṣẹ́wó. Àbí? Ẹni tẹ́ ẹ mọ̀ rí torí ó fún yín lówó, ó wá ní kẹ́ wọnú mọ́tò, ẹ̀yin náà wá tẹ̀lé. Tó bá fi ń ṣoògùn owó nǹkan. Ẹ́ so a máa máa pariwo justice for kìnìún kan, justice for lágbájá, àbí? Ẹ má worry. And as for you, o fẹ́ fi tiẹ̀ kó báyìí lẹ́nu àbí? Obìnrin bìnrin tó ń lo hard drugs. Don't you know these drugs are very injurious to your health? Hmm? From here, you will be visiting the rehabilitation center. Yeah. Yeah. Because you need to put a stop to this hazardous life you're living. And you, Mr. Fineboy, ṣé o máa ń wúra ẹnu mìíràn ṣá? Ṣé lójú ara ẹ̀, ṣé o responsible? Do you look responsible? Lójú ara ẹ̀ báyìí, ó ń ṣayé, ó ń ṣe big boy, àbí? See, I don't even know what's wrong with you youth of nowadays. Gbogbo ìwà àbàjẹ́ ayé ọwọ́ yín ló wà. O mọ tí yóò tán, o tún drive. Jọ tó bá l'accident, kí ló máa sọ náà?
Just thank God pé situation yẹn lọ bó ṣe lọ yẹn. But if not, gbogbo yín ẹ ti máa face court by now.
Ah.
Anyways, ẹ máa lọ kí lọ bá wọn copy kan yẹn.
Ẹ ṣé gan sir.
You are visiting the rehabilitation center, so what's the problem? In a situation like this, what is the first thing you were supposed to do?
Ó yẹ ká pọlọ́pàá.
So ẹ mọ̀ wípé ó yẹ kẹ́ pé ọlọ́pàá. So why tẹ́ pé wọ́n?
Ẹ̀rù ló ń bá wa because I feel pé tá bá ní ọlọ́pàá, ó lè lọ di case ńlá mọ́ wa lọ́wọ́.
And ẹ ṣáàjọ, ẹ dáríjì wá, ẹ jẹ́ ká máa lọ lé wa jọ.
Ṣe rí pé ẹ ní excuse? That's not an excuse. Nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, nǹkan tó yẹ kọ́kọ́ ṣe ni pé kẹ́ pè wá. Kálẹ̀ ti pè wá ni ó ti máa save yín ní gbogbo stress tẹ̀jẹ̀ go through yìí. Ẹ̀yin náà wo nǹkan tó kọ̀ sẹ́yìn. Okay, let's assume pé àwọn girls tá à ń sọ yìí, wọ́n lọ decide pé àwọn fẹ́ press charges against yín. Madam, wọ́n máa charge yín fún attempted murder pẹ̀lú conspiracy to kidnap. And you, tí ọba, even if you were lucky pé wọ́n kàn ṣe investigation, wọ́n rí pé ẹ mọ̀ kankan nípa ọ̀rọ̀ ọ̀gẹ́ yẹn, lẹ fi lè escape ẹ̀wọ̀n. If not, ẹ̀wọ̀n lẹ́ lọ. Next time tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ pe ọlọ́pàá. Ọ̀rẹ́ yín lọ́lọ́pàá jẹ́, ọlọ́pàá òun ṣọ̀tá yín. Àwa náà dumb. We make our investigations right to be sure of kí ló ṣẹlẹ̀. A kàn déédéé gbé yín pa fẹ́ lọ tì yín mọ́ cell àbá fẹ́ tì yín mọ́lé. Please, next time tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹ pe àwa ọlọ́pàá. And I hope you've learned your lessons from this.
Yes, I've learned.
Yes. I've learnt my lessons too. Yes.
So kẹ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe máa lọ uphold family yín, kẹ́ settle gbogbo differences yín. Àwọn ọlọ́pàá lè bá yín dá sí yẹn, family issues ni. Ṣe ti understand bẹ́ẹ̀?
Gbogbo ayé
So ẹ máa lọ kọ́ lọ prepare bail bond yín.
lálálẹ́ Friday, ṣùgbọ́n kí ló wá fà yánpọnyánrin?
Thank you, sir.
Mo ní kí ló wá fà yánpọnyánrin? Èyí tá ń ro kò ní báyìí tá ń ro jẹ́ o. Ayọ̀ ayọ̀ wa kò ní dìbàjẹ́ o. Ọ̀rọ̀ ẹkún kò ní dé bá wa nílé wa. Mọ́lọ́kùn káwá lórí jẹsẹ̀ mọ́lẹ̀ kò ní bá wa. Ẹ̀ṣọ́ mi àdúrà o, olúkúlùkù ẹ ò ní rógún wa kó wá bá nínú ilé. Mo ní ká ṣá mi àdúrà o, olúkúlùkù wa, a ò ní rógún wa kó wá bá nínú ilé wa. Ọjọ́ ayọ̀ wa kò ní dìbàjẹ́. Mo dénú lé, wọ́n ní kí n wá bora. Mo wá sọ pé ọ̀rọ̀ bora kọ́ ló ń ṣe mí.